Mọ́tò ta ló wá ń tẹ hàn?
Àbẹ èmi ni chairman ni.
Ṣáàmà.
Ta ló ní mọ́tò?
Ẹ káàárọ̀.
Mọ́tò kúrò lọ́nà ìjàre.
Mi ò mẹ́ni tó ní mọ́tò, mo ṣẹ̀ jẹ́. Yẹ́.
Kí ni?
Ṣáàmà.
Kí ni?
Ẹ̀jẹ̀ rí lára mọ́tò. Ààrẹ ni tó ní mọ́tò, ẹ̀jẹ̀ rí lára ẹ̀. Ń bọ̀ lẹ́ni tó ní mọ́tò wà sà.
Òun bèrè lọ́mì ṣé mo jẹ́
Ẹ ti jẹ gbèsè o.
Ó ní.
Ẹ ti jẹ gbèsè sàyìn mo bá ní ibi mọ́tò yìí.
Ṣé dájú ẹ ṣì wà láyé? Dájú ẹ wà láyé.
Ó wà láyé.
Gbèsè ló máa pa. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ bá ta ni ẹni sùn lọ. Nínú ẹ̀yìn méjèèjì.
Yẹ ẹ̀jẹ̀.
Ẹni sùn. Nínú ẹ̀yìn méjèèjì, ẹni sùn, ẹni sùn, ẹni sùn. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo. Ta ló ta ní ẹni wá wá? Ta lọ mú tí wá wá?
Olórí ló lálejò. Kí ló dé tó lanu sílẹ̀? Ọ̀rọ̀ ní lanu sílẹ̀ kọ́ lélẹ́yìí olórí. Ìwọ ni kó wọlé lọ, kó lọ pé ọ̀mùtí bíi tiẹ̀ jáde kó wá gbé mọ́tò ẹ̀ kúrò. Nǹkan tí mo ṣe ń sọ fọ́kọ mi nìyẹn. Mo sọ fún chief lójoojúmọ́, ẹ lé olórí yìí kúrò nínú ilé yìí, wọ́n fún ìwé kó jáde, òun rèé.
Ebi ò mọ pọ́ mọ yìí gángangan tó máa ń ṣe mi mọ̀ pé àárọ̀ kùtù náà tún máa ń bá a jà bọ̀ lẹ́nìí sí mo ti confirm parí òòyà èmi rẹ ní mọ́tò àbí ìwọ ló ní. Ó dà pé orí ẹ̀ ò pè ṣá.
Ẹni sùn náà.
Ó dà pé wèrè ń ṣe wèrè ẹ̀.
Èmi ò kọ́ báyìí méjì pé ọ̀rẹ́ tímọ́tímọ́ nìyí.
Èmi ọ̀rẹ́ tájọ́ lọ́wọ́ ní jẹ́ kí bá ṣọ̀rẹ́, kí bẹ́lẹ̀ ìṣọ̀rẹ́.
Ok, mo ti ṣe, mo ṣe mistake yẹn. Ẹ jẹ́ kí n máa lọ tèmi torí mo mọ̀ ọ́ tó ṣẹlẹ̀. Èmi lọ nìyẹn torí mo láì.
Ẹ wá, ẹ lè lọ sí ẹ, kí ló dé ṣe báyìí ṣáàmà? Ẹ wò, ok, nígbà tẹ́mi wà nínú toilet mo ti gbọ́ ọ̀nì tẹ press, mo ń sáré jáde, mo tẹ̀ sáré wọ ṣòkòtò ni mo dé sí, mo rí mọ́tò yìí. This is SB lélẹ̀, SB B lélẹ̀, ẹni tẹ pa mí, sorry, ẹni tó kú àárín bíbá gbọ́dọ̀ fẹ́ máa lọ.
Ṣé bọ́ọ̀ ló sọ? Ṣé bọ́ọ̀ ló sọ? Tó ń fẹ́ máa implicate mi. Òun bó ṣe dress tó tó yìí, ó sọ pé ó ṣe ń jáde, òun wà ní toilet, ọ̀hún tèmi ló jí òun jáde. Ó fẹ́ implicate mi. Ẹ tó pa tó sọ pé tó pa ń bọ̀ ló gbé sí.
Tẹni wọn pa ẹ, mo bá ń di mọ́tò ṣáàmà, mo bá ń di mọ́tò kí ní ìtẹ̀mú dání ẹ̀kọ́ ẹ̀gbọ́n mi ò gbọ́lẹ̀ sọ́lẹ̀ sí. Ẹ jẹ́ ká ṣe ní community o secret ẹ shop tẹ gbé wọn sí a máa gbàgbé.
Mo gbé mi ni, mo gbé mi.
Alẹ́ ẹ lè lọ ṣá, máa bínú sí yín, máa bínú sí yín o.
Mo fẹ́ lọ call ni, mo fẹ́ lọ call ni.
Ẹ fẹ́ kọ́.
Mo fẹ́ lọ call ni.
Ẹ máa pọ̀ ọlọ́pàá rẹ̀.
Jẹ́ àmú fóònù mi ní mọ́tò o.
Ẹ lè mú, ẹ lè mú, ẹ lè mú kankan.
Ayé àkàmàrà. Ayé
Àpò ramati mi yìí, ó dẹ̀ ti ń bí àpò ẹ̀wà, kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ wò, ìdí tí mo fi ní pé kẹ́ jẹ́ ká wá sínú ilé ni pé èmi ò rò pé ó make sense ká máa involve ọlọ́pàá nínú ọ̀rọ̀ estate. It's not good for the image of this estate.
Èmi gan-an fẹ́ kàn tẹ́lẹ̀, mi ì fi taratara nífẹ̀ẹ́ sí pé kí wọ́n máa bá ọlọ́pàá dòwò pọ̀, mi ò nífẹ̀ẹ́ sí. Àmọ́ ọ̀rọ̀ mọ́tò ẹlẹ́jẹ̀ yìí kọ́ báyìí, kí la fẹ́ ṣe sí?
Èmi wò pé bóyá kí àdáwọ̀bò ká tì í lọ sí.
Láti lọ sí kànáà àbí ọ̀sà.
Àwọn ibẹ̀ yẹn jìnnà. Ẹ má jẹ́ ká tì í lọ sọ́sà àbí ẹ ṣe jẹ́ ká tì í sínú ọgbà tí ẹ mọ̀ pé àwa fi ṣe bí òkú òru.
Ká ti sí ọgbà tèmi.
Bẹ́ẹ̀.
Ká fi ṣòkú òru. Ó deep, ó deep gan. Ilé tèmi nìkan ti mọ́tò sí, ká tì í sí inú ilé tèmi ká fi ṣòkú òru. Mọ́tò tí ẹ̀jẹ̀ wà lára ẹ̀, táàrẹ̀ tó kú síbẹ̀, táàrẹ̀ dírẹ́fà tó wà wá. Àbí nǹkan tẹ̀mí rò lélẹ́yìí, iwájú ilé ọkọ ẹ̀ tó jẹ́ ilé méjì tó fẹ́ gbẹ̀ tíra wọn, ibẹ̀ náà páàkì sí. Ṣebí tàbá ti sí compound tìyín àbí tí olórí tọkọ bá dé, wọ́n wá wá nǹkan tó máa ṣe sí.
Chairman, wàhálà yẹn gangan ni mi ò fẹ́ fún ọkọ mi.
Èmi wá ni mo like wàhálà wọ́n ti tá.
Ẹ wò ó ṣé ẹ wá yanjú ọ̀rọ̀ tẹ dá o.
Sọ pé eléyìí ni kí àtẹ̀gbà yìí o, ń bọ́lẹ̀ tí rí.
Tábà sílẹ̀ pé má. Mo dẹ̀ ń kọlẹ̀kùn, ṣé máa sọ pé ẹ̀gbọ́n kó mọ̀ ń kọlẹ̀kùn látẹ̀kùn.
Kí ló wá ṣẹlẹ̀ tó súnmọ́ mi báyìí?
Máa súnmọ́, ẹ fẹ́ sálọ ní gbogbo nǹkan tẹ̀ ń ṣe, ẹ fẹ́ sálọ ní kò dẹ̀ lè wọ́ wàhálà tẹ dá sílẹ̀ ẹ̀ sìn àti sọ̀bẹ̀. Ṣé kí chief kan gba caretaker lọ́ọ̀mí sí nǹkan ní mi wà competent?
You see? You see?
Abẹ́ ṣe sùúrù, kò séèyàn kankan tó ń gba caretaker lọ́wọ́ ẹ̀. Bá ṣe máa yanjú ọ̀rọ̀ yìí náà lájọ ń sọ ọ́nú ilé.
Ẹ jọ̀ọ́ má dàm, kí ló tí Yorùbá máa ń ṣe báyìí? Kí ló tí Yorùbá máa ń ṣe báyìí? Ikú yìí mò ń kú lọ. Ẹ mọ̀ gbogbo wàhálà tí mò ń fà ní ìsìn náà láti protect ẹ chief ni. Àwọn náà ló ní ilé méjèèjì tá à ń sọ pa ẹ. Wọ ẹjọ́, ẹ bá mi sọ fún chairman kan mú fóònù kan jẹ́ ká pe ọlọ́pàá kan tó máa rí ẹ pe ọlọ́pàá kà settle matter yìí.
Má ní sùúrù. Má ní sùúrù.
Ẹ̀yin náà ẹ ṣe sùúrù.
Ṣé mo jà báyìí tàbí orí kí wọ́n sọ mo náà mọ́ ni? Ṣé mo náà mọ́ ni?
Ẹ jọ, ẹ ṣàmà, ẹ jọ, ẹ jẹ́ ká pe ọlọ́pàá báyìí.
Ẹ wo èmi fóònù tèmi ò sí bí ẹ mú fóònù wa ká pa pé àbí ọlọ́pàá.
Kí ló dé? Báwo? Kí ló dé tẹ̀ ń ṣe báyìí, ṣàmà? Kí ló tẹ̀ ń ṣe báyìí?
Báwo báwo?
Àgbàlagbà ni, kí ló tẹ̀ ń parọ́? Ẹ̀ẹ̀kan gbà táwa sálẹ̀, ẹ sọ pé ẹ fẹ́ mú fóònù, mo kọ́kọ́ wà láwùí lẹ́tà ìpọ́n padà láwùí, ẹ lọ mú fóònù yẹn ká tó kó sálẹ̀. Ẹ lo fóònù yẹn wà lára yín, ẹ lo fóònù kẹ pé àwọn ọlọ́pàá jáde. Ẹ jọ mà, ẹ jọ, ẹ jọ.
Ọ́fíìsà, ẹ láti tó mọ́tò lọ sí ọ́fíìsì yẹn.
Ah. Kò ń ṣe mọ́tò nìkan l'exhibit. Títì yìí náà exhibit ni.
Báwo?
Ẹ̀yin gan náà exhibit ni. Ṣe bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ rí mọ́tò yìí, àbí?
Ẹ má má da ìjọ sí lóhùn. Èmi tí mo jáde nínú kọ́ńpà mi tí mo tẹ hàn, òun ló jáde sí láti inú ibẹ̀ yẹn tí ó jẹ́ ibi tí mọ́tò wà tí ó yẹ kí mọ́tò wọ̀.
Ah, ó yé mi, ó yé mi. Àmọ́ tí wọ́n pẹ́ ṣe géètì yẹn, àwọn pé ẹ̀ nígbà ẹ̀bà jáde.
Ẹ má lọ síbẹ̀ rárá. Iṣẹ́ tí ní kẹ́ wá ṣe. Ẹ má kọ́ wa bá ṣe máa ṣe ìyà àdúgbò wa. Ẹ má kọ́ wa.
Ah, ó ti yé mi.
Ẹ má kọ́ wa.
Ẹ pẹ̀lẹ́.
Káàbọ̀, ó ṣe.
Ẹ jọ̀ọ́, ará ilé lẹ́yìn náà.
Bẹ́ẹ̀ ni, building kejì ń bí mi gbé.
Àtẹ̀yìn náà.
Bẹ́ẹ̀ni, ọkọ mi ló nílé. Ẹ̀ á ní àwọn tenants.
Ah, ok.
Ìyàwó ọba lèmi, ìyàwó kábíyèsí olórí lèmi.
Ẹ ìyá olórí tó yálégbé.
Ó ti yé mi bẹ́ẹ̀, ó ti yé mi bẹ́ẹ̀.
Ẹ má wulẹ̀ jẹ́ ká jẹ́ kẹ́ ṣe wàhálà o. Ṣé rí èmi ní nǹkan kan nínú ọkàn mi tó ń gbénú mi tí mo dẹ̀ fẹ́ sọ fún yín.
Okay.
Ṣé rí téèyàn bá máa jẹ́lẹ́rìí kó kúkú jẹ́lẹ́rìí kó dúró gbáǹkó. Èmi màá ṣe ẹlẹ́rìí against ìyá Ọ̀kànlá.
Kí ló ṣe ìyá Ọ̀kànlá?
Ṣé rí ìyá Ọ̀kànlá tẹ̀rí mọ́tò yìí? Wọn ò tí ì wá drop ẹ̀ ń bí rárá, wọn á ti drop ẹ̀ more than eight times. Ọkùnrin tó pa yẹn lọ́wọ́. Ní kí n parọ́ o, kan tí mi bá rí mi kí n sọ.
Olórí ṣó ti bẹ̀rẹ̀ wèrè ẹ?
Wèrè ń ṣe ẹnì. Sọ bó ṣe tún wá wà yìí, ó burú tó jẹ́ pé èṣù ni àpárá ni. Ọkọ ẹ̀ ń wẹ̀nu bàtúmù lọ́wọ́. Wọ́n lọ́mọ ọ̀dọ̀ obìnrin kékeré. Bóyá ọkùnrin yẹn gbàgbé láti ká tó wẹ̀ lórí rédí pé ó dẹ̀ ti wọ bàtúmù tí wọ́n ṣe sára. Ó dẹ̀ pé ọmọ ọ̀dọ̀ wọn, ọmọ kékeré, pé kó mú tó wẹ̀ wá bá òun nù bàtúmù. Ṣé ẹ mọ̀ pé bí ọmọbìnrin ṣe gbọ́ pé ọmọ yẹn ó mú tó wẹ̀ lọ bá bàbá yẹn bàtúmù, ọmọ yẹn ṣe ń jáde síta, omi ń gbóná tó ń bọ́ ìlú tó ẹ̀ fi ṣẹ̀ṣẹ̀ mú fọ́pọ̀ ẹ̀. Ó dẹ̀ mú ọmọ yẹn, ó dẹ̀ fún ọmọ yẹn láti orí báyìí jó. Ọmọ yẹn wà lóṣogbo. Báyìí lọmọ yẹn ṣe rí. Èmi nìkan ni mo mọ̀ sí ọ̀rọ̀ yẹn. Wọ́n fi gbé lọ sí Òṣogbo. Ó fọwọ́ lágbá wọn lójú. Ṣé rí, ẹ má rìn jìnnà. Ìgárá ọlọ́ṣà ni ẹ mú kẹdúbú ẹ̀ ń ló pa.
Irọ́ ṣe báwọn dàbí. Ẹ wo, ẹ má má dá lóhùn o. Gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá ẹ jọ ṣóṣojú ẹ̀. Ṣó wà ń bẹ́ẹ̀? Ṣé mo pè é nígbà tí mo fẹ́ domi gbóná séèyàn lára? Ṣé ti ní pé wèrè lobìnrin?
Ayé mi ò.
Ẹ wo, òótọ́ ọ̀rọ̀ kan ṣoṣo báyìí òun ló wà lẹ́nu ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò yìí.
Ayé mi ò.
Ẹni kó sọ ibi tó pa ẹni yìí sí, kó ibi tó gbé òkú ẹ sí. Bẹ́ẹ̀ ṣe ń wò yìí. Ẹ má lọ wò pé bóyá torí ojú ẹ̀ ṣe rin gidi kankan.
Sori irọ́ ló máa pa, irọ́ ló máa pa yí ẹ̀ jẹ́ pẹ̀lú kankan olóṣì olóṣì onírọ́.
Irọ́ ló kún imú ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò yẹn. Pé ó orí rùmùrùmù.
It's okay. It's okay. Ẹ tó tó.
Ẹ máa mọ onírọ́ fèmí pẹ̀lú ẹ̀.
Ẹ tó tó. Ẹ̀yin ni ìyàwó ẹni tó nílé.
Bẹ́ẹ̀ni, ọkọ mi ni Ọlọ́run jogún lé yìí.
Ẹ jọ̀ọ́, kí ni plate number mọ́tò yìí? Mọ́tò yìí, kí ni plate number?
First time tí máa rí mọ́tò rèé láyé mi.
Ayé mi ò.
Ayé ẹ̀ máa ó máa rún jégé ni.
Hey!
Ẹ wò ó jàre, first time tí máa rí mọ́tò ní, kí ló dé tẹ̀ ń béèrè plate number lọ́wọ́ mi?
Hey! Ọlọ́pàá olè bàbá olórí burúkú ni ẹ.
Olórí burúkú ni ẹ́, olòṣì ni ẹ́.
Wàá ríran wò. Wo ṣebí ó fẹ́ jogún ni wọ́n ti. Yes sir.
Ìwọ ló fẹ́ jọgbọ́n, lọ́jọ́gbọ́n tó fẹ́ jẹ.
Yes sir. Wo ó tí ì mọ nǹkan kan.
Ó ti tó jáde.
Olè
Ìwọ náà máa rẹ́ni tó máa rojọ́ fún ẹni.
Ó ti tó fẹ́.
Olè ọ̀gá, olè, olè.
olè olè apààyàn ayakìlà.
Ẹ̀hẹ́n, ibẹ̀ ló gbórí sí. Ibẹ̀ ló lórí olórí gbórí sí.
Olè òṣì àṣírí ẹ ti tú.
Àṣírí ẹ̀ tú olórí.
Well done.
Ṣọ́ọ̀tì lórí ẹ̀ ń bẹ̀ ni, ibẹ̀ ló gbórí sí. Ibẹ̀ ló gbórí.
Ìwọ lójú orí gbé síbẹ̀ ṣe orí tó ń béèrè orí ẹ̀.
Odó.
Ẹ odó.
Àmọ́ kò sọ́mọ odó ń bẹ̀. Èyí tó túmọ̀ sí wípé nígbà tí wọ́n pa ẹni tó ní ọkọ̀ ìtàn, wọ́n fẹ́ dù kán ṣá wẹ́lẹ́wẹ́lẹ́ for ritual purposes.
Hey!
Purposes.
Hey!
Bóyá àwọn security àdúgbò yín wọ́n rí i pé wọ́n ń bọ̀, wọ́n fi sá lọ. Tí wọ́n lè ṣe àbí?
Àbí báwo?
Àbí?
Kò nídìí àbí mọ́, kò nídìí àbí. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn bọ̀? Ah, Olóhùn àtúbọ̀ gbé ń jà ń tìṣẹ́ yìí. Intelligence yín 100% ni o, ẹ mọ̀ ṣẹ́ yín gan. Ṣé rí ńgbà tẹ́ ti síbẹ̀ tí a ti rí ọmọ odó, èmi náà wá play drama tọ̀dọ̀ mi pé ká sọ pé èèyàn kan ní ọmọ odó ń bí báyìí tó wá fi fọ́ èèyàn kan lórí, ẹ̀jẹ̀ yẹn wá yọ sí bí báyìí. Bóyá time ẹ̀ làwọn fẹ́ try láti sá jáde. Now, ṣé rí time kan wà ní ọ̀dọ̀ wa, nǹkan kan wà tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Wọ́n máa ń fi ọmọ lọ, ọmọ lọ, wọ́n máa fi ń fọ́ àwọn èèyàn lórí lóru. Incident náà alẹ́ náà máa ṣe, kì í ṣe iṣẹ́ tó ṣe láàárọ̀. Now tí bíbá yín sìn, odó náà gbé wá. Ọlọ́mọ odó ni.
Odó ni.
Àwọn ìyàwó kábíyèsí tó fẹ́ ṣe orò.
Ẹ get point mi bẹ́ẹ̀ sà.
Yes, chairman.
Yes.
Odó rè wọ́n àárọ̀ ọmọ odó. Níbo lọmọ odó wà?
Why me?
Ẹ ṣebí
Níbo lọmọ odó wà?
Why ask me?
You are the chairman of this estate.
ọ́fíìsà,
So ṣé mo tún ṣe ritual ni?
ẹ wo ọ́fíìsà, ọ́fíìsà, ẹ wo ọ́fíìsà.
Irọ́, ẹ wo, àwọn ni ìyàwó kábíyèsí.
Ẹ má bínú sá. Ṣe rí àwọn ṣé mo bìkan ní Kòòdú tó máa ń pè ní odó ń gúnyán ní Ìkòòdú, àwọn ọmọ odó gúnyán ni wọ́n, odó làwọn.
Baálẹ̀ ni bàbá mi níbẹ̀ kó tó di pé wọ́n kú.
Ẹ má dorí ọ̀rọ̀ olórí. Ẹ jẹ́ kán mọ́ ọmọ odó wá.
Kí ló ti jẹ́?
Àwọn wọ́n ṣàfẹ́ escape ní ká mọ́tò yóò cross wọn mọ́lẹ̀ sí. Wọ́n fẹ́ gba bí lọ láàárọ̀ ìyàbò lẹ́ ń kánjú lọ tẹ́ ń tẹ́ wọn.
Caretaker.
Ẹ gbọ́, irú ayé wo ni èmi wá gangan báyìí? Irú ayé wo ni mo wá yìí? Ṣé bí torí kéèyàn má jìyà náà ṣe ní kéèyàn máa ń yá má jìyà lọ́fà? Torí kéèyàn má jẹ mí. Mo try, mo lọ school, mo kàwé náà, mo graduate, àríṣẹ́. Èèyàn padà wá end up, mo tún padà di caretaker náà lọ́dọ̀ chief. Ṣé ká lè mi mọ̀ pé tí n bá kàwé gbà yẹn ni ọmọ ọ̀dọ̀ ni màá padà fi ṣe. Kí ni màá lọ kàwé fún? Tí chief tiẹ̀ tún da ìyàwó wọn, wọ́n mọ̀ pé caretaker ni mí. Gbogbo iṣẹ́ tí ò jọmọ́ṣẹ́ agent láyé, tí ò jọmọ́ṣẹ́ ilé náà máa gbé fún mi. Nínú ilé ìkan náà kò síṣẹ́ tí mi ò ṣe rí. Mo ti ṣe plumber, mo ṣe electrician, mo ṣe rewire, mo ṣe radionic, mo ń gé oko, mo ń ṣí gate, mo ń fọ́ mọ́tò, pọ́ọ̀tì làbọ́là ń fọ́. Mi ò gbáṣẹ́ kúkú mọ́ ohun tí mò ń ṣe. Ah! Torí kí gbogbo wàhálà iná rẹ̀ rè, kí wàhálà má pààyàn náà, mo fẹ́ sá jáde ní láàárọ̀ yìí. Tí bá ṣe wàhálà oní jíìpù tó lọ dá wàhálà lẹ̀. Ṣé ọ̀pọ̀lọpọ̀ máa yọ mí bẹ̀ ńjọ́ kan? Kò sí wàhálà. Màá bọ́nú ẹ̀ ńjọ́ kan. Jẹ́! Kí
Ẹ ṣé gan, mo dúpẹ́. Ọpẹ́lọpẹ́ yín tẹ́ wá gbà mí lẹ̀. Ṣe ni IPO yẹn fẹ́ kí n máa gbé police station. Ẹ ṣe tẹ̀sán bail mi o.
Anyway, ẹ gbọ́dọ̀ máa yọjú síbẹ̀ ẹ̀yin méjèèjì.
Kí ló dé? Ojoojúmọ́ ni mo fẹ́ máa lọ police station gbà tí mi ń ṣọ̀daràn.
Ah, ọ̀rọ̀ tó wà nílẹ̀ máa ń sọ̀rọ̀ kékeré. Ah, ọkọ̀ wo ṣe fún mi ni o. Ọ̀rọ̀ òkú tó sọnù tí yóò rí ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ló máa kó sí yín lọ́wọ́. Ó dájú ìtàn pé wọ́n ti yín mọ́ sẹ́lò.
Ó dáa, mo ti gbọ́. Àwa méjèèjì náà la máa láti máa yọjú síbẹ̀ nìyẹn.
Ṣé olórí àti yẹbi?
No, ẹ̀yin ni, ṣé ní tẹ̀lé mi ni?
Èmi ò lè ráyè. Mo ní nǹkan tó pọ̀ tí mo fẹ́ ṣe. Mo máa ń busy gan.
Ṣé bí ẹ̀yin ni chairman estate, abẹ́ ẹ̀yin ni mo wà ń bí báyìí. Tán bá ní pé kí n padà wá sí police station, èmi àti yín náà la máa jọ lọ. Ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ pé máa tẹ̀lé mi.
Ẹ ò ṣe fẹ́ gbọ́. Nǹkan tó wà nílẹ̀ yóò ṣe ọ̀rọ̀ kékeré o. Ẹ gbọ́dọ̀ máa yọjú o, torí wájú lè tèmi kọ́nà bá jíìpù tó ti yé yín. Kọmíṣánná ti gbọ́ sọ̀rọ̀ yìí o. Bẹ́ẹ̀ ni, àwọn ẹlẹ́kẹ̀ẹ́ kan ló ti lọ sọ fún wọn. Ó wà ní rédíò one TV. Ṣé ẹ mọ̀ pé àwọn tó wà ní duty lálẹ́, wọ́n wà ní station, àwọn security wa.
Sọ bẹ́ẹ̀.
So àti yọjú sí ibẹ̀ yẹn ó ṣe kókó.
It's okay, mo ti gbọ́. Ẹ̀ àmọ́ àwọn ọjọ́ tẹ̀yin náà bá ráyè, ẹ ṣáà dẹ̀ tẹ̀lé mi lọ.
Tó bá convenient.
Ẹ ṣé, ó dàbọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ah, báwo ni? Ah, èmi gan ti wà lẹ́kọ̀ọ́ báyìí. Mo ti wà lẹ́nu iṣẹ́ gan wá pa gan. Eh, kí ló ń sọ yìí? Wọ́n ń dáràn lẹ́kọ̀ọ́ ìṣẹ́jú ìṣẹ́jú ni.
Eh, ayé àkàmàrà.
Ẹ máa lẹ̀.
Chairman, ẹ ṣe nǹkan tó dùn mí o.
Kí ni ẹ?
Mo sọ fún yín pé mo fẹ́ ṣe party lánàá, pé Thanksgiving party. Mo dẹ̀ invite yín, mo ní ẹ̀yin lè máa jókòó sí high table, ẹ̀ dẹ̀ show ẹ̀ àárín yín rárá lánàá.
Lákọ̀ọ́kọ́ náà, pé yàn ń ṣe nǹkan àjọyọ̀ nítorí ọ̀tá yàn, ó wà níbi tí ó yẹ kó wà, ó kù díẹ̀ káàtó.
Ah, ah, kí ló fẹ́ kù díẹ̀ káàtó mbẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ṣé mo gbé lọ bẹ̀ ni? Mo ń ṣe Thanksgiving fúnra mi ni now, pé mi ò dèrò ọ̀wọ́n, yes.
Òun ló jẹ́ kí ẹ dá ọgbà àdúgbò rú, tó jẹ́ pé gbogbo àwọn tó wà ní títì lọ́hùn pápátá náà ń complain pé ariwo àwọn olórin yìí wọ́n jẹ́ káwọn sùn.
Chairman, ẹ jẹ́ n sòótọ́ fún yín, ìlara ló ń pa wọ́n. Oorun wo ni ẹni tí ò kì í ṣolè fẹ́ máa sùn? Ṣọ́fẹ́ sùn fún 10 hours ni? Hustler ò kì í sùn náà. Àti pé 4 a.m. báyìí, eléré mi before 4 gan pàápàá, eléré yẹn ti park.
4 a.m.
Ó ti lọ bẹ́ẹ̀ ni.
Wọ́n kọrin láti àárọ̀ títí di aago 4 òru. Àwọn tó ń bọ̀ láti ibi iṣẹ́ tó dé ní tó délé ní 8 o'clock lẹ́yìn go slow, wọ́n tún déwájú lé wọn, wọ́n ní wákàtí kan èmi wà níta tó yẹ pé kò ráyè wọlé torí àwọn àlejò yìí wọ́n park block gate ni.
Ó dà, chairman, ẹ má bínú.
Orun wo ló yẹ kó máa sùn? Ṣe ẹ fẹ́ pa nígbà yẹn?
Àwọn gift tí mo pín ní party yẹn, máa kó fún yín, kẹ́ bá mi kó fún wọn, kẹ́ bá mi bẹ̀ wọ́n pé kán má bínú. Àbí ìyá kìíní òṣàlè, ìyá ọ̀kànlá kò lè bọ́ táǹsì kó lóun fẹ́ bá mi jà, ó wà nínú orin lọ́wọ́ ń tiẹ̀.
Èmi ń tèmi o, mi ì lè jẹ́ chairman ranà tí ó tòlù sórí ìyá ọ̀kan lára màá lọ yọ, torí mi ì lè jẹ́ kí chief dé láti Amẹ́ríkà kó rí pé ìyàwó wọn ṣì wà láti mọ̀lé.
Kí lẹ sọ pé máa ṣe?
Máa lọ yọ ni.
Ẹ máa lọ yọ̀yọ̀ ọ̀kànlá?
Bẹ́ẹ̀ ni.
Ẹ pọnra yín lé rárá, ẹ ti fẹ́ tẹ́ lọ́wọ́ mi. Yes, tẹ́ ẹ bá fẹ́ tẹ́ lọ́wọ́ mi, ẹ fẹ́ lọ gbẹ̀yọ̀ ọ̀kan là wá. Tẹ́ bá gbà wá, ta lẹ fẹ́ fi dípò ẹ̀ síbẹ̀? Ẹ fẹ́ kémi lọ dúró sàn. Ẹ ti tẹ́ ní olóṣì.
Lórí nǹkan tó tí ó rà tí mo fẹ́ ṣe ayé jẹ kábíyèsí lè máa ń jẹ ẹ wo gate ó ga gan o ní àwọ̀ kékeré tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì sí àwọn tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò rí kò sùn wọn láàrin pé ọ̀rẹ́ ni wọ́n, ó wá di pé nǹkan ṣẹlẹ̀ ń sin àwọ̀ kékeré wọ́n bẹ̀rẹ̀ sí bára wọn jà. Àmì ò nígbà láàrin bí o, chairman tèmi ó gbára mi.
Kí ló tí ẹ ọ́dà fún Odó àti ọmọ odó. Àmọ́ odó nìkan lẹ gbà, ẹ ò gba ọmọ odó.
Ẹ wò, odó mẹ́ta àti ọmọ ẹ̀ ló wà nínú kitchen mi. First time tí máa gbọ́ rí láyé mi lélẹ́yìí pé wọ́n order fún odó tí courier service wọ́n á deliver ẹ̀. Ọkọ mi ló máa ń jẹyán. Ẹni jẹyán kan ò sí nílé. So mi ní any reason láti order fún odó.
Ẹ̀jẹ̀ tó wà lára ọmọ odó yẹn ló wà lára ọkọ̀ tá a bá níwájú ilé yín.
Iwájú ilé mi nìkan kọ́ sá. Iwájú ilé mi àti olórí Tiwalade lẹ ti bá ọkọ. Bẹ́ẹ̀ ni sá.
Ọkọ yín ló nílé.
Bẹ́ẹ̀ ni ọkọ mi ló nílé.
Ẹ̀yin dẹ̀ ní ìyàwó ọkọ yín.
Èmi nìyàwó ọkọ mi.
Ó dẹ̀ túmọ̀ sí pé nǹkan tí ọkọ bá ní, ìyàwó náà ló bá ní.
Bẹ́ẹ̀ ni sá.
Okay. Ọkọ̀ tá a dẹ̀ ń sọ ń pa ẹ̀, iwájú ilé ẹ̀yin àtọkọ yín láti bá. Ah, ó ti yé mi, ó ti yé mi, it's okay, it's okay. Don't worry, ó ti yé mi. Ọmọ odó tẹ́ fi pa àlè chief ọkọ yín òun rèé.
Àlè.
Yes.
Ọkọ tèmi ò lálè. Gbogbo nǹkan ni mò ń ṣe fọ́kọ mi, mi fi nǹkan kan dùn.
Kí ló wá dé tí ẹ ò gba ọmọ ọ̀dọ̀ obìnrin nínú ilé yín?
Ọmọ ọ̀dọ̀ obìnrin ò kí ń jáfáfá ni. Torí ẹ̀ ni mo ò ṣe gbà á. Tí bá tiẹ̀ wá nílò ọmọ obìnrin, àbí gbẹ̀yìn ìyá mi wà ń bẹ̀. Ìgbàkúgbà tí n bá pè ló máa ń jẹ́ mi. Reason tí mi ṣe gbọ́ ọmọ ọ̀dọ̀ obìnrin nìyẹn. Ṣé ọ̀rọ̀ tí olórí Tiwalade sọ fún yín, ṣé yẹn lẹ ń dá lóhùn? Mi sọ fún yín, mo ní wèrè lèèyàn. Bóòtù kan ti tú dànù kúrò lórí ẹ̀bẹ̀ ṣé ń wo yẹn. Òótọ́ kan ṣoṣo òun ló wà lẹ́nu olórí Tiwalade. Òun dẹ̀ ni ẹni tó pa yẹn tó bá lè sọ òótọ́ kan ṣoṣo tó máa sọ láyé ẹ̀ nìyẹn.
Ẹ ní olórí Tiwalade wèrè ni.
Wèrè ni asínwín gan pàápàá.
Kí ló dé tí ẹ wá gba wèrè ní ààyè láti máa gbé inú ilé yín?
Á dà fún yín bàbá mi. Ẹ kú ní sórí burúkú. Mo ti sọ fún chief títí tí kan fún Tiwalade níwèé kókó kúrò nínú ilé wa. Àwọn torí pé àwọn ògbélé wọn ò rí Tiwalade tán. Èmi tí mo rí tán rèé. Èmi ni mo mọ̀ pé olórí burúkú ẹ̀dá ni Tiwalade. Ẹni tí a kì í jí rí tá a kì í jí kò, òun ni Tiwalade tẹ̀ ń wò yẹn. Ẹ máa wò. Ṣé bá ààfin lolórí máa ń gbé? Èrò jinlẹ̀ ni. Kí nìdí tí Tiwalade ṣe ń gbé ìta? Èèyàn burúkú ni. Kábíyèsí gan sá fún ni wọ́n ti mọ̀ pé ẹni títí ẹ̀ ti jóná ni Tiwalade kó má kó ná mọ́ tiwọn. Èmi ìfẹ́ máa sọ̀rọ̀ jù ní mo wò pé kí n máa tún fún yín láwẹ́láwẹ́, mi ìfẹ́ máa gbaṣẹ́ yín ṣe. Ẹ mú Tiwalade tẹ bá mú dáadáa báyìí. Ẹ rí pé òun ló pààyàn. Bẹ́ẹ̀ni, ẹ lọ mú Tiwalade. Òun ló máa mọ nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú mọ́tò àti ọmọ odó yìí.
Ó ti yé mi. Mo mọ̀ pé ẹ gbàgbé nǹkan tó fẹ́ rán yín létí ni. Ẹ lè fi ìlú lẹ̀ sí àfi tá a bá parí ìwádìí. Ẹ má gbàgbé.
IPO, IPO, bẹ́ẹ̀ kẹ́ ẹ̀ ṣe ṣe rọ́tọ́rọ́tọ́ tí ìrùn ẹ kún bí ìwọ̀fà àjọyá. Mo ti mọ̀ pé ó lè ní ẹ̀. Mo ti mọ̀ pé ìyá ọkàn láti fún ẹlẹ́gùn jẹ. Yes! Torí ẹ̀ ló ṣe fílẹ̀ àbí torí ẹ̀ kọ́?
Olórí Tiwalade, ṣé tí ẹ bá mọ iṣẹ́ ọlọ́pàá, àwa kọ́ yín.
A ò lè mú èèyàn sọ́dọ̀ wa kọjá 24 hours. Bẹ́ẹ̀ ni, ó lè tún lẹ́ni tó máa dúró fún àwọn ìjẹ́ kó máa lọ́lé ẹ̀.
Ah, ṣé bèbí ló pè mí? Má fi nu mí mọ̀ jẹ́ mi ń ṣàròbó, mi ń ṣàròbó náà. O release èèyàn tó pa èèyàn, èèyàn tó pa èèyàn tó kó plate number tó lọ tọ́jú ẹ̀ sínú ilé. Ó wá ní investigation tí ì reach level pé ẹ gbọ́dọ̀ múlẹ̀ sọ́dọ̀ yín. Àbó ti gbowó tó ti filẹ̀.
Àwa gbowó, àwa ọlọ́pàá gba owó. So ká fèèyàn sọ́dọ̀ wa kó kọjá 24 hours, kó lọ sùn wa, kó wá jàre, ta ló máa sanwó fún ẹjọ́? Kó wá pẹjọ́, kó pò wá lẹ́jọ́, kó jàre, ta ló máa sanwó tọ̀ràn yẹn?
Wọ́n kó sí kúrò wájú mi, kí ló kàn mí pẹ̀lú yẹn? Wo ẹ̀ apààyàn kílà kílà bọ́ta ń bí. Èmi ò ní rúfin mi wọlé bọ́ta má bọ̀.
Kí ló ń ṣẹlẹ̀? Àbí mo ṣí léwọ̀ ni?
Èjì lẹ́wọ́ jí filé yín náà lẹ́wọ̀.
Kí ló dé? Ọlọ́run máa ní ṣe é ní àrọ́kọ̀ bú sẹ́kùn kẹ̀.
Wo jí orí mi ló wú. Àní wọ́n pààyàn.
Ẹ kí ló wá lè tó yẹn? Ó lè ló máa jẹ́ àwọn security wa ti ń ṣe dáadáa nìyẹn.
Èwo chief, iwájú lẹ́yìn ló pààyàn sí. Wọ́n wá fi mọ́tò lè jẹ́ bó gbogbo mọ́tò yẹn.
Irọ́ ni, mi ò gbọ́dọ̀ eléyìí. Ọkùnrin ni wọ́n pa àbóbìnrin?
Wọ́n àti ẹ̀mẹ́ńtọ́ pa ṣe ni wọ́n gbókùú ẹ̀ lọ. Àmọ́ èmi àtayálégbé yín àwa la kó sí wàhálà báyìí. Ìṣẹ̀lẹ̀ àwọn ọlọ́pàá ní pé kémi àti wọn kájọ máa rìpọ́ọ̀tì sí police station lójoojúmọ́.
Ó ti o fún kí ni àgbẹ̀dọ̀ ìyàwó mi ò wọlé tó yẹ kẹ́.
Èmi náà ti try láti ṣàlàyé fún wọn pé ẹ kì í ṣọkùnrin tó máa fi ìyàwó ẹ̀ wọlé.
Ní agbára o, ṣé wọn ò fọwọ́ bá ẹ̀ ṣá?
Wọ́n fọwọ́ kàn mí o. Àmọ́ wọn ò dé sálẹ̀.
Ó dà, àti dúpẹ́. Torí àwọn kan wọn ò mọ̀ yàtọ̀ láàrin omi ẹran àti pẹpẹ súpù, gbogbo ẹ̀ gbígbé mu ni o, gbígbé mu ni o.
Ẹ wò ó, ẹ wò ó, àtìgbà tọ́rọ̀ yìí tiẹ̀ tí wàá ṣẹlẹ̀, ṣé ni mi tiẹ̀ lè lọ pàtí kankan.
Àyà ọ̀kan láwọn tó o bá rántí gbogbo pátí tó ti lọ sẹ́yìn, bí ìgbà tó ṣẹ̀ṣẹ̀ tó ń lọ pátí náà ni.
Ẹ̀yin ò kúkú fẹ́ kí n jáde lọ ibì kankan, kí ṣáà jókòó sílé tí yín.
Obìnrin náà máa pààyàn, obìnrin ni o. Torí ṣòmọ̀ àwa ọkùnrin egungun lásán ló wà lára wa, ẹ̀yin obìnrin lẹ ní ọ̀rá lára tí ẹ̀jẹ̀ máa ń pọ̀ lára ẹ̀, pẹ̀lú pé ó sọ pé ẹ̀jẹ̀ bo mọ́tò yẹn, obìnrin ló máa jẹ́.
Ṣe bóun tó bá gbìn ló máa ká. Ẹ wá ṣayé bí àwa yìí lọ. Ẹ wá ń ṣayé báṣubàṣu. Àkọ́dá oró kò dàbí àdágbẹ̀yìn. Ohun tó bá gbìn ṣóhun ló máa ká.
Orúkọ DPO ló wà lára business card. Ṣé wọ́n níṣẹ́ mi tó ń ṣe yàtọ̀ sí ọlọ́pàá? Àbí business partner DPO ni wọ́n pa? No wonder tí case fi ká DPO lára gan. Wọ́n ṣàṣọ pé dandan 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 wọ́n láti produce criminal yẹn.
Àbí?
Sir.
Àbí?
Your lordship, sir.
Kí láǹfààní pé òun gbénu ọgbà tó o bá lè mójútó ìyàwó mi? O pera ẹ ní caretaker. Ẹ ṣé o mọ̀ wípé àti ilé àti gbogbo nǹkan tó ń gbénu ilé ló máa mójútó ni?
Mo mọ̀ sá, bọ̀ sá, ẹjọ́ mi kọ́ sá ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sá. Ẹjọ́ mi kọ́ sá.
Kí ló wá ṣẹlẹ̀ tó fi sọ pé kì í ṣẹjọ́ ẹ?
Bọ̀ n tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn náà, ẹjọ́ mi kọ́ sá, ẹ má bínú sí mi, ẹjọ́ sá.
Níbo ló wà nígbà tó ń mú ìyàwó mi lọ síṣẹ́ tó lè fara ẹ̀ di?
Ah, ẹ ṣe mọ̀ pé iṣẹ́ tá ẹ gbé fún mi pọ̀ nínú ilé iṣẹ́ tí mò ń ṣe bíi 11 ni. Dẹ̀yìn ilé gangan tẹ́ ẹ fi sí kí àmì gangan as a caretaker bíi 10 buildings ní kí n tó lọ wọlé tó wà ń Súlérè, kí n wo ti Kòròdú, kí n wo ti Ànàpájà. Mo ṣáà ń bá gbogbo nǹkan iṣẹ́ tẹ́ gbé fún mi náà ní sà.
Àbẹ tó já sí wípé tí n bá tiẹ̀ gbé ẹ nísìnyí tí mo fly ẹ lọ ìlú òyìnbó, tí mo ní kó wá lọ manage gbogbo àwọn properties mi tó wà ń bẹ̀, ó ní ṣe dáadáa.
Sá. Mo máa ṣe sá. Ẹ̀ẹ̀mejì ni mo ti manage ilé ìlú òyìnbó lójú oorun. Mo wà ní Beckham, mo wà ní Washington DC tí mo manage àwọn ilé táwọn òyìnbó wà nínú ẹ̀ báyìí. Gbogbo ẹ̀ ni mo máa ṣe dáadáa sá. Bọ́ kàn jẹ́ pé ijọ́ tí incident yẹn ṣẹlẹ̀, mi ò sí nílé sá. Ká ní mo wà nílé ni, ṣọlọ́pàá kan lè wọ bí báyìí kó mú madam lọ, kó possible sá.
Àbí mo dáríjì ẹ, mo dáríjì ẹ, ó gbọ́ mi, ó gbọ́ mi.
Sá. Yes sir.
Àmọ́ tó bá dọjọ́ mi tó bá fẹ́ mú ìyàwó mi lọ síṣẹ́, kó ṣe kí ni, kó fi ara ẹ, kó fi dípò, ó gbọ́ mi.
Ah.
Why are you haha? Kí ni haha bẹ̀?
Ẹ kò yé mi ní sá pé kí n fẹ́ra mi dí mọ́mì.
Bẹ́ẹ̀ ni, kí ni ìbéèrè wo ló ń béèrè lọ́wọ́ mi? Mo rí caretaker mi lẹ́kìn tó gbà ẹ́. Yes, torí pé ọ̀mọ̀wé ni mo ṣe gbà ẹ́ kẹ̀. Kí ló ń ṣe? Òun gbénú ilé, òun gbélé ọ̀fẹ́, òun jẹun ọ̀fẹ́, mi ò fìyà jẹ. Wo bí tó o bá ti lè lọ fi ara ẹ dí ìyá ọ̀kan láwọ̀ nínú sẹ́ẹ̀lì tó wà yẹn, fi iṣẹ́ mi lẹ̀ o, fi iṣẹ́ mi sílẹ̀, o gbọ́ mi? Caretaker tí ò bá lè bọ́gà ẹ̀kú mi ò fẹ́.
Ok, kí àtìkà tó máa dúró bí Jésù gangan tó máa lè kú fún àwọn èèyàn. Ok, màmá rò sá.
Tí wọ́n máa ro ni.
Ikú là ń sọ ń pa ẹ̀ ọ̀sẹ̀ mi ò ṣẹ̀wọ̀n yìí sà.
Mo ti gbọ́. Ẹ mo ti gbọ́, màá máa ro bó ṣe máa kúrò níbí.
Ok, ẹ jẹ́ ká máa lọ sẹ́wọ̀n náà gbà yẹn tó bá jẹ́ pé.
Àjọ ìwà ìta ni.
So ẹni tí ò bá ti lówó láyé yìí, àbí tí àwọn fámìlì ẹ̀ ò lówó, kakúnkún àgírí pé ayé asán ló wá. Tí bàbá ẹ̀ àbí ìyá ẹ̀ ò bá ti lórúkọ kan tán lè sọ pé ọmọ ta ni ẹ́ ńlẹ̀ yìí, èèyàn ti wáyé asán nìyẹn. Over 6 months nílẹ̀ yìí mo ti ń bá chief sọ̀rọ̀ kán fi kún salary mi. Èló ni mò ń gbà? Èló? Kán fi kún salary mi, wọn ò dáhùn. Kárí pé mi dẹ̀ ti tẹ̀lé ọ̀rọ̀ táwọn ọ̀rẹ́ mi máa ń sọ fún mi ni. Mi ò ní kọ́lé irú eré àtàwà, kódà mi ò ní kọ́lé. Màá kàn rówó yẹn kì í sí báyìí, màá lọ ra lé sí Lẹ́kì àbí Banana Island àbí VGC. Bọ́mọ kàn ń take time, mo ní sùúrù pẹ̀lú wọn. Orí chief náà ò dẹ̀ pé náà. Torí pé tí n bá ṣe nǹkan tó wà nú mi, tí n bá dára tó wà nú mi tán, ọ̀rọ̀ tí màá dá sí wọn lọ́rùn á ju wàhálà òní jeep lọ. Bọ́n mo kàn fi wọ́n sílẹ̀ ni. Bọ̀ kò sígbà tán ní kàgbá kò bọ́ ṣe ń bọ̀ yẹn. Bá ṣe ń bá lọ yìí, chief, ọ̀ ok.
Pẹ́ tó báyìí. Ṣé ẹ mọ̀ pé time ti lọ ni?
Mọ́mí Ọ̀kànlá, tí mi ò bá parí gbogbo àwọn document tí mò ń kó lọ sí embassy yìí, mi ì lè sùn.
Tẹ́yin ò bá parí document. Ẹ wo ẹjọ́ jàre, ẹ pa laptop dé kẹgbẹ́ ọ̀gbẹ́ náà. Kẹ bọ́ síbí kẹ jẹ́ ká ṣe nǹkan tá a máa ṣe, ilẹ̀ ló ti mọ́ tán yìí.
Ẹ ibi tàná náà mọ́. Ṣó ń jẹ́ nìkíní ni?
Ẹ ṣé poison wà ni? Ẹ wo chief jàre, ẹ bọ́ ṣọkẹ wá kán lùdò.
Aláì ń ṣe kínní kí n wá bẹ́ sódò láì ṣẹja.
Gbogbo ìtẹ́ ń sọ yìí, ẹ má ṣe ṣúkẹ́ṣúkẹ́ bẹ́ẹ̀ ṣe ṣe lánàá tẹ gbàgbé sùn lọ lórí mi o.
Wo, àgbàlagbà ni mí o, àgbàlagbà ni mí o.
Mo ti gbọ́, nǹkan téèyàn bá kúkú gbé sílẹ̀ òun lẹ́nu ewúrẹ́ ń tó.
Lórí ẹ mọ́. Kí ni ìtumọ̀ yẹn? Ṣé ó wà ókè ṣá? Kí náà ń gbé sílẹ̀? Kí lẹnu ewúrẹ́ ń tó? Má ṣe yẹn o, má ṣe yẹn o. Ọkùnrin jowú jobìnrin lọ o. Òwe yé mi o, òwe yé mi o. Sọ.
Òun ló ti rẹ̀ yín lẹ ṣe gbogbo ojú ní gbogbo ojú ti ṣe kínní tẹ̀ ńlá gidi ń sìn òun lẹ múra yìí. Tàbá ní ká ṣe gbogbo ẹ̀ ń sìn ẹ ṣe ẹyọkan ẹ fẹ́ ní ó ti tán.
Ẹ ṣé kan ò tó ni?
Ẹyọkan tó
Mélòó wà ní?
mẹ́ta mo fẹ́.
Ah, àgbà mẹ́ta lára mi. Chairman.
Etí ó máa dìgbà gbogbo o.
Ah, ẹ wo chairman, sórí ọpẹ́lọpẹ́ yín lára ìyàwó mi ò jàre. Ah, tó bá lọ pẹ́ jù bẹ́ẹ̀ lọ ní àtìmọ́lé ni. Ah, wọ́n á ti bà gbogbo nǹkan tó máa ń dá mi lọ́rùn lára ẹ̀, wọ́n á ti bàjẹ́.
Lóòótọ́ máa ní.
Àti bàjẹ́ o, àti bàjẹ́. Kí ni ẹ̀ ò lè pọ̀ lójú.
Ẹ̀gá ẹ̀gá. Ẹ wo chief, ẹ ká sọ̀rọ̀ sí tọrọ wa o. Kí a ti kà yín yẹn, ẹ ṣọ́ra fún ìkànnì.
Ah, àbí àbí ah, àbí mọṣẹ́ níṣẹ́ ni mo ṣe gbà á.
Bẹ́ẹ̀ni.
Àbí múṣẹ́ lókùnkúndùn gan ni. Tí àbí bá rìn lọ ní títì báyìí, tó bá rí eku tó rẹ́yẹ aláǹgbá tàbí bá rí àbí eṣinṣin tó ń gbénú àwọn ilé kan tó ń bá mi mójútó yẹn, ẹ tó bá rí wọn, ó dá wọn mọ̀, ó dá wọn mọ̀, ó mọ apàtímẹ́ǹtì tó ń gbé, ó mọ apàtímẹ́ǹtì tó ń fẹ́ fò sí.
Bẹ́ẹ̀ni.
A máa sọ fún mi ńgbà míì pé ewé ṣinṣin tó ń fò lọ yìí o. Bẹ́ẹ̀ ni.
Kò dà, eré yẹn sọ. Ìyí ọ̀dẹ IPO.
Ẹ ríra.
Àríra. Mo bá sọ fún pé wo ìwádìí tó ń ṣe lórí jíìpù dé, ó jẹ́ gbàgbé ẹ̀. Àwọn onírọ̀ o, àwọn ọ̀gá àwọn ṣègbà o, wọ́n ṣàwo wọn ló dàgbọ́. Yẹ fún ẹ ní iye owó báyìí kó gbàgbé ẹ̀. Torí ó ti ń di nǹkan mí ní gbogbo estate. Lọ́lọ́wọ́ fẹ́ kó gbà kó gbà sẹ́.
Irọ́ ni. Mi ò gbọ́rọ̀ ẹ̀ rí. Ẹ fi sílẹ̀.
Ẹ
Kó má jìyà tó wáyé ẹ̀ wá jẹ.
òun ló mọ̀. Ẹ wò ẹ gbà.
Èwo tún rèé? Bẹ́ẹ̀ ni tẹ̀yìn ṣáàmánù rí. Ẹ fẹ́ràn owó o.
Irọ́ o. Àbígbẹ̀yìn bàbá mi ló fẹ́ ṣe ìgbéyàwó. Kódà ilé mi gangan láti máa ṣe. Ilé mi ń bí.
Ah. Ìyá ọ̀kan là á. Ìyá ọ̀kan là wá gbà o. Láti ọjọ́ tí òkú oníjìpù ti sọnù lẹ́rù òde ti ń bà.
Ẹ
Bẹ́ẹ̀ ni. Má bọ̀ o. Àríyá fẹ́ ṣẹlẹ̀ lẹ́sítẹ̀tì yìí o. Wọ́n ti gbé ń tó mọ jẹ dé.
àbí o.
Ṣó ti bẹ̀rẹ̀? Ṣó ti bẹ̀rẹ̀ òṣì ẹ? Ó ti bẹ̀rẹ̀. Lọ sẹ́yìn náà. Lọ sẹ́yìn. Òun wá wàhálà o. Ó dáa, kò burú, ó fẹ́ tẹ́, ó fẹ́ tẹ́ ni. Tí ò bá jẹ́ pé ẹ̀tẹ́ rùn lórí ẹ, ó ní wá blọọkì mi mọ́ bí ìwọ olórí kórí ọmọbìnrin. Wọ́n bí ọ̀gbẹ́ni ò lè wọnú ilé. Tó bá wọnú ilé wa tẹ́ o. Tó bá wọnú ilé wa tẹ́, wọ́n gbé mọ́tò ẹ̀ kúrò. Wọ́n gbé mọ́tò sì kúrò wájú mi.
Wọ́n tó bá mọ mọ́tò wà ní kí kábíyèsí gba driver fún ẹ. Ṣó ti gbọ́?
Ẹ̀ẹ́.
Ni màá ní kó gẹ̀ẹ́tì jígí fún tí ò bá jẹ́wọ́. Ìwọ tó kó parí ojú kan fi kan lọ́nà ni ẹ. You be person, ṣé èèyàn ni wọ ni?
Kò sí wàhálà. Ìwọ ló lè yọjú sáàfin ìgbà tí ìwà ẹ̀ ò dáa, ṣé wọ́n tó bẹ̀ kó yọjú sáàfin sìn aláìda èèyàn.
A ní kì í ṣe ẹjọ́ ẹ, you are a very stupid girl. Sórí bàbá wèrè tó gbé ẹ sílé kò mọ́pá rẹ̀ ò yá. Ó ti kọ́ orí burúkú bá ṣìfù. Orí burúkú ẹ̀ máa tó hàn lára yín. Ìwọ idiot, ìwọ láìníṣẹ́ aláìlábọ̀. Ṣé àgbẹ̀ mọ́tò kúrò mi lọ sí shop? Ó kúkú níṣẹ́ òlábà alábọ̀dé ni ẹ́. Ó máa wọ kaba sí wọn lọ́rùn kó máa dé wíìgì kiri ló ń bá ká. Wá gbé mọ́tò kúrò mo fẹ́ kọjá.
Wọ́n gbé mọ́tò kúrò alábọ̀dé. Ṣé tèmi ò sàn ju tiẹ̀ lọ? Yes! Ó pè mí kí n jẹ́ alábọ̀dé ju kí n jẹ́ àpà rúbúrúbú ìṣòwò ṣọ́ọ̀tì gbogbo yìí tó ń ṣe ààbò ẹ̀dà tó ta oúnjẹ lẹ́yìn ó taṣọ lọ́la ọ̀tún la ó fẹ́ ta arun jọ kí ló mú bọ̀ mí.
Pẹ̀lẹ́ òye ọ̀kọlà olóṣì ọmọbìnrin aláìní tìjú ṣáà wá bí gbàfẹ́ mi wá gbé mọ́tò kúrò.
Tí ìgbàgbé kúrò nǹkan.
Kò ní sọ fún ẹ fún nǹkan tó sọ yẹn.
Kí ni dàda ẹ fẹ́ dà tí ìgbàgbé kúrò?
Kí ni dàda ìbílẹ̀ dà?
Yes.
Ó dà pé orí ẹ̀ ò fẹ́ pé màá fọ́gbọ́n màá.
Torí ṣọ́ọ̀bù ẹ tó kù yẹn tí ò tó ẹ́pìlì mọ́, ó ò lè fi ra mọ́tò yìí.
Èmi ò lè fi rà.
Ó ò lè fi rà.
Mọ́tò tó pààkì ṣe gbé mi.
Àbí kò fọ kí máa wẹ̀ láàmú tó bá tó bẹ̀ láàmú tó bá tó bẹ̀.
So chief, ibi tí a bá ìwádìí wa dé òun nìyẹn.
Ok, ẹ túbọ̀ tẹpamọ́, tí ojú bá dẹlẹ̀ àrímọ́.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Èyí kò yẹ pé ṣe rí ohun tó yẹ kí ìwádìí yẹn ṣe lọ gan nísìnyí ni wípé ọkọ̀ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, àwọn ìwé ọkọ̀ kò sínú ẹ̀. Àwọn ògbó ọkọ̀ yẹn fínífíní àtúpalẹ̀ àríwé ọkọ̀, plate number ọkọ̀ àrí, èyí tó tún wá jẹ́ VIN number ọkọ̀ àtúnrí yẹn náà.
VIN number.
Bẹ́ẹ̀ ni sir, VIN number.
Ṣé mọ́tò tó máa ń ní VIN number ni?
Aha, bẹ́ẹ̀ ni chief, wọ́n máa ń ní, òun ni wọ́n ń pè ní vehicle identification number. Tá a bá ti rí particular, tá a bá ti gbá yẹn sórí system báyìí, ibi tọkùnrin ti jáde a máa mọ̀. Bẹ́ẹ̀ ni.
Ok, ó ti da, kò burú. Ṣe rí ìgbàkúgbà tí ẹ bá ti fẹ́ ìrànlọ́wọ́ mi lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, ẹ pè mí, màá dá sí i. Torí mo fẹ́ kẹ́ mú ọ̀daràn yẹn, mo fẹ́ kẹ́ mú o, àmọ́ ṣá ẹ ṣèyàwó mi jẹ́jẹ́.
Ẹ tún níbínú ni, ọ̀rọ̀ yín yé mi, bọ̀ ẹ̀yin náà mọ̀ wípé ẹrọ̀fọ̀ níwádìí, kò sẹ́ni tó lè tábà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
But a ti fẹ́ parí investigation wa náà, a máa tó fi madam lọ́rùn lẹ̀, a máa yọ wọn kó mi.
Ẹ ṣé.
Ẹ ṣé gan, ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir.
IPO, ọ̀rọ̀ ẹ ti ń dàbí pé kí ọmọ gun ìkọjá orí ewé o. Bẹ́ẹ̀ ni, torí ìwádìí yìí ó ti ń pọ̀ jù. Ẹ kọ́ tójú bọ́lé káàkiri, tójú bọ́lé lọ́tún lọ́sì, ẹ̀ arrest lọ́tún, ẹ̀ arrest lọ́sì.
Chairman, chairman, ṣe rí nígbà tí ọ̀gá tèmi tí wọ́n ti fi mí lọ́rùn lẹ̀ lórí case, èmi náà ò lè sinmi àfi tí bá ṣe àṣeyege. Kẹ́dẹ̀ máa wò, ẹ̀yin gan ní ipa tẹ́ máa kó gan lórí àwọn ìwádìí tí mò ń ṣe.
Ìwádìí wo? Ìwádìí tó ti parí tẹ́yìn kan ṣe wàhálà lórí ara yìí. Mọ́tò tẹ̀ ń wá yẹn tẹ̀ ń sọ pé ẹ mọ́tò tán wájú sílẹ̀, ẹ ń tẹ̀ ń wá tó kú, ó ní wàá mi kò máa ṣeré fàájì o. Mọ́tò ẹ̀ sùn ló kàn jùlẹ̀ níbi kan, ó dẹ̀ lọ ṣe fàájì, ẹ̀ wá ń wò kú.
I see. Ẹni tá à ń wá ó lè wà níbì kan kó máa ṣe fàájì.
Yes.
Ẹ mọ̀.
Well, insulation ni.
Èmi á gbà yẹn bíi pé àgbà ni ṣá, màá gbà pa àgbà ni, kò dẹ̀ wọlé wọlé lọ́dọ̀ àwọn ọ̀gá mi àfi tá a bá rí òkodoro.
Ẹ wo ọ̀rọ̀ tí mo sọ yìí kí sọ̀rọ̀ ẹ ní o, ẹ má dàlú rú mọ́ mi lórí o. Chairman mo jẹ nílùú ìtọ́ àti pé èmi nìkan mo jẹ chairman, wàhálà rẹ̀ ṣẹ̀ dé báyìí. Everybody sára àdúgbò yìí tí wọ́n fẹ́ gbé bẹ́ẹ̀ mọ́. Àwọn tó wà níbi tó yẹ pé wọ́n ti wá gbalẹ̀ tẹ́lẹ̀ kọ́ wá sanwó láwọn sanwó mọ́ pé wàhálà ṣẹlẹ̀ ní estate, àwọn tó ṣọ́wa gan tó jẹ́ security, àwọn tẹ̀sí arrest wọn jẹ́ káwọn tó kù wọ́n.
Chairman, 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 tí ìwọ bá ṣe rere ara kí ó wà yá o. Àwọn tẹnu ń sá wọ́n sá wọ́n sá yẹn, bóyá wọ́n ń fura wípé ah, àwọn máa mọ̀ ń pa case tó wà nílẹ̀ yìí lọ́ ṣe sá, ayé ò ṣe sá.
Mo sọ ọ́ sìn bí ẹ̀rọ, mo sọ bí ebi kékeré sí, torí tó bá pẹ́ dẹ̀ sí bá gbèsè mi dé tí mo lọ wà sí yín sí ẹ̀ ní láìkẹ́ o, ẹ̀ ní láìkẹ́ o.
Oh chairman, ẹ̀ ń threaten mi nìyẹn, ẹ̀ ń dúkùkù lajà mọ́ mi, ẹ̀ ń ṣẹ̀rù bà mí nìyẹn. Ah, bóyá ẹ̀ tí ẹ̀ ti mọ̀ ṣá pé tí n bá ṣe ìwádìí mi dáwọn àyè kan, tí n bá kó fìrín yín pé mo gbóòórùn yín lágbègbè yẹn, à ń bọ̀ wá gbé yín. Mo fẹ́ kẹ́ mọ̀ yẹn ni. Ẹ̀hẹ́n, ń bo ní ilé Mr. Ṣógbàmú?
Má bí mi, ẹbí mi lẹ́ẹ̀kan sí, ṣó gbà mú kọ, ṣó gbẹ̀sẹ̀ ni.
No problem. Mr. Shogbamu, Mr. Shogbamu, Mr. Shogbamu, Mr. Shogbamu.
Orí pàkó ẹbí ti máa dùn ọdẹ ó tójú wọlé káàkiri bí ẹran núrù. Kí ló kàn, kí ló lè tó yẹ àfọwọ́ lọ kò gbà? Ṣé ilé ìgbọ́n ṣá? Àwọn ọ̀gá ẹ̀ ní iṣẹ́ ọlọ́pàá ẹ̀ wọ́n á kọ́ ẹ lọ́gbọ́n. Ọ̀dẹ̀ ọ̀dẹ̀.
Chief!
Kí ló dé, ta ló kú?
Oh, chief, chief. Oh, mi ò láìkì kan tẹ ṣe yìí.
Ó dẹ̀ jágbe bí ìgbà pé ṣe lọ̀fọ̀ ṣẹ̀.
Kí ló tí mi ò ní jágbe bẹ́ẹ̀ ni pọ́fọ̀ ṣẹ̀? Kí ló tẹ̀yìn ṣe sọ fún IPO yẹn pé ẹ dá jíìpù tí ẹ̀jẹ̀ wà lára ẹ̀ níwájú ìta mọ̀? Èmi tí mo wà nílùú gan pàápàá mi ò sọ pé mo dá mọ̀. Ẹ̀yìn àfìgbà tẹ kó bá mi po, ẹ ṣáà ti kó bá mi sí ara yín ti balẹ̀. Ààyè mi ò.
Màmá ọ̀kan là, màmá ọ̀kan là sórí àwòrán tí IPO yẹn tó fi hàn mí, ó jẹ́ kí n mọ̀ pé mo ti rí jíìpù yẹn rí. Mo dẹ̀ sọ fún pé inú ẹ́stéètì náà ni mo ti rí. Mi ò dárúkọ ẹ kẹ́.
Mo dáràn, mo dáràn, tèmi ti bá mi, ó ti bà ayé mi jẹ́, ó ti bà ayé mi jẹ́.
Ẹ kí ló wàá fẹ́ kún sí? Dákẹ́ ẹkún jàre ńgbà tó kì í ṣe gbére.
IPO yẹn ti pè mí báyìí, jí mo ní pé kí n máa bọ̀ ní police station láàárọ̀ ọ̀la.
Ó ní kó máa bọ̀.
Iná kò lè fà á sí, iná kò lè fà á sí.
Dákẹ́ o, dákẹ́ o, dákẹ́ o. Mo gbàgbé kí n sọ nǹkan kan ni, mo gbàgbé kí n ṣàlàyé fún yín pé ọ̀rọ̀ tí mo bá yín sọ yẹn, ojú àlá ni mo ti rí. Ojú àlá ẹ méjèèjì tí mo rí, ojú àlá ni, ojú àlá ni mo ti rí. Ẹ ó da èmi àti àwa lọ́la, àjọ wa, èmi àti ìyàwó mi àwa lọ́la. Kò burú, ẹ ṣé, ó dàbọ̀, ẹ ṣé, thank you, thank you. Ó ti gbà.
Ọkọ mi.
Ó jẹ́ ṣe bẹ́ẹ̀.
Ilẹ̀ máa jẹ, ilẹ̀ máa jẹ.
Ẹ́ kí ló gbọ́? Àjẹ́ àjẹ́ àjẹ́, o ti fẹ́ dọ̀gún lẹ́ẹ̀bí. Ṣẹ́rí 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 ràn. Ológun ìkà, oníranù, ìwọ èyí tó ṣe yìí lọ́kọ́ mi máa fi lé ẹ jáde kúrò nílé yìí. O rò pé mi sùn mo lanú lẹ̀ ni. Mo ń ṣọ́ ẹ, gbogbo ara ni mo fi ń ṣọ́ ẹ. Ìwọ tún máa bọ̀, wá dọ̀gùn ẹ lẹ̀. Olórí tó ń gbé ta ààfin, oníwàkiwà.
Kí ló fẹ́ ṣe?
Mo fẹ́ mo pẹ́ sùn.
O fẹ́ mu, ṣé o ti fọkàn ṣá?
Mi tí ì fọkàn sà. Ọ̀rẹ́ mi kan ló ní òun rí pọ́ọ̀sì ń bíbá bó dẹ̀ ṣe sọ fún mi, mo wá sáré sọ fún chief ni wọ́n fi pè mí, ò tí ì fọkàn pọ́ọ̀sì.
Abẹ́ náà ni òun ló máa ń kó oríṣiríṣi ọ̀kẹ́ káàkiri.
Ọ̀rẹ́ kan tí mo ní yẹn náà ló sọ fún mi tiẹ̀ mọ́ tó wà bá ó ti sá lọ.
Má ṣerú ẹ̀ mọ́, tó bá lọ fọwọ́ kan tí fingerprint ẹ bá lọ hàn bẹ́ẹ̀, ìwọ náà máa mú lọ́daràn.
Okay sir.
Ṣáà sọ̀rọ̀. Torí nǹkan báyìí, tí èèyàn bá rí, o ò gbọ́dọ̀ fọwọ́ kàn.
Okay sir.
Tó bá fọwọ́ kàn tí fingerprint ẹ bá wà ń bẹ̀, ìwọ ló máa dáràn.
Ọlọ́run àjẹ́ àdáràn báyìí. Chief, ẹ fẹ́ fi gbé sanre fún mi ní báyìí torí pé
Ṣé mi ò sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi sọ, mi ò sọ bẹ́ẹ̀ pọ̀ rẹ tó bá mọ̀ délédélé kó mọ́ máa bá rìn.
Ẹ̀jẹ̀ gan wà lára pọ́ọ̀sì.
Ẹ̀jẹ̀ náà ti gbẹ. Gbẹ mọ́.
Chief, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Ẹ ṣé,
Èyí tí a tún rí, ó dáa gan ni.
kò burú.
Ẹ kú àtìlẹ́yìn fún gbogbo ìwádìí tá à ń ṣe.
Ẹ ṣé, ìyàwó mi àti ẹ̀bọ́ lọ́wọ́ station lẹ́ni station lọ́la.
Sí wàhálà, ẹ ṣé gan ni.
Ẹ wo ìwádìí yẹn bó bá ṣe ń lọ, ẹ jẹ́ kí n máa mọ̀ o.
Ìyẹn di dandan, ó di dandan.
Ẹ jẹ́ kí n máa mọ̀ o.
Ẹ ṣé gan ni. Ó dàbọ̀.
mo ṣòro ẹ̀yin lè ń gba credit, èmi mo ṣòro ẹ̀yin lè ń gba credit ẹ̀.
Ọ̀rẹ́ mi gbà mí. Ó mà di nǹkan kẹta tó ń rí nínú ọgbà mi tó jẹ́ tó ní jíìpù yìí. Wo ATM tó tún rí ló wá tú gbogbo ọ̀rọ̀ lójú pátápátá. Àṣebèjì ló ní jíìpù. Ìkejì ẹ máa ń ṣiṣẹ́ nílé ìwé ìròyìn lẹ́kọ̀ọ́ yìí mà ní. Obìnrin nìyẹn. Ọkùnrin ní tó ní jíìpù. Báwo lèmi ṣe fẹ́ mọ̀ pé ìbejì ni? Ṣé mo mọ̀ rí tìtẹ́lẹ̀ ni? Wo ọ̀rẹ́ mi, èmi mọ̀ pé ìkan nínú olórí Tiwaládé àbí tó ń kó èrò káàkiri lóní jíìpù yẹn máa wá wá. Àmọ́ IPO tó wà ní kéèsì yìí, ó ṣàdúrún mọ́ mi ṣáá ni. Ó níwájú géètì mi ní jíìpù kọjú sí. Sórí àtìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ báyìí, ṣe ni mi jẹ́ kí chief travel o. Ó yẹ kán ti lọ sí Amẹ́ríkà lọ rajà, mi ò jẹ́ kán lọ torí ẹ̀rù ń bà mí kán má lọ rojọ́ mọ́ mi tọkọ mi ò bá sí nílé. Gbogbo ẹ̀gbọ́n tiẹ̀ tí wàá tójú sú mi báyìí, àfi kọ́ lòun kó mi yọ. Ọjà tí mi ò rà tán ní kí n wá sanwó ẹ̀ báyìí. Wọn náà kúkú mọ̀ pé mi kì í fara pamọ́ fún ẹ. Ṣé tí bá mọ ní jíìpù rí, ṣé màá tún wá máa fara pamọ́ fún wọn ni? It's okay, tó bá tún ṣe jẹ́ máa jẹ́ kó mọ̀. Ẹ̀rù ń bà mí náà ni. Okay, má bẹ́ẹ̀ sọ̀rọ̀ later.
Kò dẹ̀ sí nǹkan kan nínú estate yìí torí nǹkan tó ṣẹlẹ̀. Àbí tó lè sọ wípé nǹkan báyìí, nǹkan báyìí. Kò dẹ̀ sí nǹkan nínú estate tó lè sọ pé òun rí nǹkan tó ṣẹlẹ̀. Àbí pé nǹkan báyìí báyìí lẹni máa wá ṣe ń bí. Ọ̀gá dẹ̀ fún mi ní 3 weeks, ọ̀sẹ̀ 3 péré láti yanjú case. Ọmọkùnrin, ta ni ẹ́? Kí ló lọ ṣe nínú estate? Ta ló wà lọ? Kí ni odó àti ọmọ odó ṣe nínú mọ́tò?
Ẹ kalẹ́ sà. Ẹ kalẹ́ olórí ni. Chief olórí sá, ẹ kalẹ́ sà.
Kí ló dé?
Ẹ lẹ́ sà.
Ṣàlàáfíà ní kábíyèsí wa?
Àlàáfíà náà wà. Ẹ̀yin ni mò ń dúró dè torí ìyàwó yín ló jẹ́ kí n dúró síta dè yín pé tẹ́ bá dé màá lè rí yín, màá lè bá yín sọ̀rọ̀.
Kí ló dé tó ń gbọ̀n? Kí ló ń já ẹ láyà?
Chief, ọlọ́mọ ẹ̀kan dẹrù tí ò ń ṣe tèmi lé mi lórí. Ẹ ṣàánú mi. Chief,
Irú ẹrù wo?
òkú oní jíìpù tí wọ́n ní wọ́n ń wá yẹn ni.
Àti ẹ̀dẹ̀ dúpẹ́ pé wọ́n ti rí. Òkú dẹ̀ máa ń wúwo. Ṣé IPO yẹn, ṣé yẹn fẹ́ di òkú yẹn ó fẹ́ dirú ẹ ni?
Kì í ṣe bíi bẹ́ẹ̀ o. IPO nígbà tó ń wá carry out search nílé, wọn láwọn bá screw bóòtù táyà, àwọn bá jáàkì, Wọ́n bá kíní extra tire, wọ́n bá gbogbo ẹnu kọ́ńpàní wọn lémi ni mo kó mi kọ́ bó mo ti fẹ́ mo ní kí.
Wọ́n ní wọ́n bá bó ti ríìmù táyà, jáàkì Táyà oríṣiríṣi nínú ilé ẹ̀.
nínú ilé mi.
Fọgànáísà wà nínú ẹbí ẹ̀ ni.
Irọ́ o, alẹ́ mi gan ṣe mo bọ́ ṣe ń tú táyà débi tí màá mọ bí tó ń bóyá fọgànáísà bí wọ́n tẹ̀ ń tú bóòtì àbí wọ́n kó jáàkì kiri. Chief, ẹ máa káyé mi bàjẹ́, ṣàánú mi torí Ọlọ́run.
Olórí.
Sá.
Olórí.
Sá.
Ṣé kìí ṣe wípé òkú tó ń sìn ẹsẹ̀ ẹ yọ síta?
Chief, Ọlọ́run ọba rí ni mi mọ kókó ń pa ẹ̀. Kò sí tí mo mọ̀ ọ́, kò sí tí mo mọ̀ ọ́. Ẹ máa káyé mi bàjẹ́, ṣàánú mi o. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Torí ọ̀rọ̀ tó wà lẹ́yìn sí ni mi ò ṣe lè lọ sí London kí n lọ ra àwọn ọjà tí mò ń tà. Kí ni kéèyàn wá ṣe báyìí?
Ẹ ṣáà dúró tì mí, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ kí ló fẹ́ kí n ṣe? Olórí, kí ló fẹ́ kí n ṣe? Mi ò kì í ṣe ọlọ́pàá, mi ò kì í ṣe agbẹjọ́rò. Sọ fún kábíyèsí.
Kí n sọ fún kábíyèsí, ọ̀rọ̀ mi ti sú kábíyèsí.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, ìta gbangba la wà, ìta gbangba. Lórí má kó bá mi. Ìta la. Ok, ọmọ tó máa.
Ẹ má jẹ́ ká wọlé. Ìwọlé ọ̀gá.
Olórí. Àpẹẹrẹ. Fóònù
Bẹ́ẹ̀ni sá.
Táyé olóògbé, Táyé ẹ̀ ló yẹ ká mọ̀ wípé olóògbé ló ní fóònù.
Sí ẹ̀dá. Nígbà tí ó jẹ́ pé ẹ̀dẹ̀ ti rí fóònù ẹ̀ ń sìn, gbogbo ọ̀rọ̀ tí ń lójútùú bọ̀, màá lè mọ ibi tá a máa wá gbogbo ẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Olúwa ṣeun.
Ó jẹ́ ká wá mọ̀ wípé ẹni tó ní fóònù àlè yìí ni. Ó máa ń fi SIM tó wà lórí fóònù, ó máa fi ń pè é lójúmọ́ lóòrèkóòrè. Ẹ máa ń bára yín sọ̀rọ̀.
IPO, ẹni tó ní fóònù yìí, ó ń fi pe èmi, ó tún máa ń sẹ́ndì tẹ́sí lọ́ọ̀fù sí èmi. Èmi olórí Tiwaládé, kì í ṣe èmi. Torí bẹ́ẹ̀ ṣe rí ọkọ mi yẹn, àwọn atájọ́ lórí pẹ̀lú ẹ̀ á tó bíi mẹ́jọ ni wá.
Olórí,
Sá.
come here, come here, come here. Ṣé ẹ rò pé mò ń ṣeré ni?
Èmi ló ń ṣeré.
Ẹ má yẹ kí n fi ọwọ́ ilé mú yín o.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Àwọn tó ní SIM, ilé-iṣẹ́ tó ní SIM,
Bẹ́ẹ̀ ni sá.
wọ́n ti fún wa ní gbogbo bí ẹ ṣe ń pè ẹ̀yin méjèèjì. Tẹ́ ń bára yín sọ̀rọ̀ lóòrèkóòrè, call log yóò ti wà lọ́wọ́ wa. Àtẹ̀ránṣẹ́ ìfẹ́ tẹ́ ń ṣe láàárín ara yín, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi tí a lè lò against any court.
IPO, kò lè jẹ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí tèmi bàjẹ́. Kábíyèsí ò gbọ́dọ̀ gbọ́. Bí mo ṣe wà, wọ́n máa bá ní ìṣì mi àtèmi àtàwọn ọmọ mi. Wọ́n máa lọ agolo lé wa lórí, wọ́n máa káwọn olóòṣà tiwa tó máa lù ẹ jọ̀ọ́ tí ò ní bàjẹ́ gbogbo tẹ̀ ń sọ ipò tí ìyè mi dáadáa.
Olórí Tiwaládé,
Sá.
ṣe ṣetán àti ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ tí olóògbé ṣaláìsí?
Tó ṣẹlẹ̀ lọ́jọ́ yìí, ẹ nígbà mi gbọ́ o, ìyá Ọ̀kọ́lá ni o. Ìyá Ọ̀kọ́lá ló fẹ́ bà tèmi jẹ́, ìyá Ọ̀kọ́lá. Tèmi ti bàjẹ́. Ìyá Ọ̀kọ́lá ni ó ti lóun máa rán mi lẹ́wọ̀n. Ó ti ní aṣọ ẹ̀wọ̀n báyìí. Ó máa make sure pé wọ́n gbé wọ̀ mí, ẹ ṣàánú mi IPO. Ọlọ́rin mi, lórí mi, ìyá Ọ̀kọ́lá ló fẹ́ bà tèmi jẹ́. Jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣàánú mi.
Dílé mú dáadáa o. Ó gbọ́ mi, ìwọ nìkan ló kún gbogbo àgbègbè báyìí o. Ẹ́ olórí àti ìyá Ọ̀kànlá ló ti wà látìmọ́lé yẹn. Kì í ṣe pé kí n tó padà dé láti London kí n tó wá máa rí mọ́tò ẹlẹ́jẹ̀ o.
Kò ní síyẹn lágbọ́ Ọlọ́run, kò tiẹ̀ ní sí wàhálà kankan.
Àmì má jò sí o.
Má jò sí o.
Yes, sir.
Gbogbo mi tó bá ti kú bí ọjọ́ kan báyìí kí n dé, máa pè ẹ́.
Okay, sir.
Màá dẹ̀ ránṣẹ́ sí Ṣèyí náà, ìyá àbúrò ìyá ọ̀kànlá tó ló mọ oúnjẹ yẹn ṣe dáadáa.
Ah, wọn lọ́wọ́ síbí ni.
Ẹ ọmọ oúnjẹ ṣe dáadáa. Torí gbogbo ẹ̀ ò yé mi. Bí gbogbo ẹ̀ ṣe rí yìí ò yé mi. Ẹ́ torí ẹni tó pè yẹn olórí ló pè. Olórí lẹ́ni tó ní jíìpù yẹn olórí ló pè. Bólórí ṣe wá sọ wípé àjọmọ wọn àti ìyá ọ̀kànlá nìyẹn ni ò yé mi mọ́.
Alákòóbá ni wọn kọ́ ló ń yọ wá nú ẹ̀ ni.
Kò ṣọ́ra gidi.
Yes, sir.
O gbọ́?
Yes, sir.
O gbọ́ mi?
Yes, sir.
Ṣọ́ra gan o, ṣọ́ra fọ́rẹ́ o.
Yes, sir.
O gbọ́ mi?
Yes, sir. Ẹnì ṣe.
Ẹ́ẹ̀, arákùnrin ṣíkìní.
Ẹ máa lọ nú ilé. Ẹ jọ díẹ̀ díẹ̀ o, díẹ̀ díẹ̀ o, gbogbo life lẹ́gbẹ́ yìí o.
Gbogbo láìfù kọ́, gbogbo láìfù kọ́ ló gbé.
Yes, sir. Okay, sir. Wá, ìwọ ni mo fi ẹ̀mí mi lé lọ́wọ́ báyìí o, tí wọ́n fi gbogbo àdúgbò lẹ̀ fún yàn báyìí. Àmọ́ iye tá à ń gbà gan, àmọ́ salary tá à ń ṣọ́ gbogbo àdúgbò, about 11 job. Ah!
Ó tiẹ̀ dá tí mo rí ẹ báyìí. Ẹ̀yìnkùlé tó ń gbé ni mo ti ń bọ̀ yẹn. Àwọn ẹran tó kó síbẹ̀ tó pè lọ́rẹ̀ẹ́, èmi ò láìkí wọn o. Àgàgà yìí tó ń pariwo tó lóun ń kọrin yẹn, tá máa pariwo sí wa létí. Tí chief bá ti dé, máa sọ fún wọn kẹ́ kó kúrò ńbẹ̀ yẹn, kẹ́ lọ sí another boys quarters ní apartment ibòmíì.
Ah, madam, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ jọ. Ṣé mo pé tẹ́ bá ti sọ ọ̀kan báyìí, tẹ́ bá ti sọ wájú chief lábẹ́ gẹ́ ẹjọ́, Ọlọ́run ò ní lé yín kó ń bí iṣẹ́ o. Ṣé mo pé tẹ́ bá ní kí chief lé mi jáde kó ìgbà yẹn sí, kò síbì kan tí mo fẹ́ kó lọ mọ́. Gbogbo ilé láti fi rent, kò sílé mọ́.
Ẹ̀ẹ́n, o ò dẹ̀ lọ rent ilé tiẹ̀, ṣé o fẹ́ di tenant láyé ẹ̀ ni? Ah ah, kí ló dé?
Ẹ má ṣe bẹ́ẹ̀.
O dẹ̀ kó àwọn wèrè àtàsíwìn jọ sínú ilé. Mo sọ pé ìkànnú àwọn ọ̀rẹ́ ẹ̀ yẹn, àwọn ló máa pa oní jíìpù tán rí ń ta.
Ẹ mọ̀ ń pa case yẹn mà. Ẹ mọ̀ ń pa case oní.
Ó dà ń pò ya wèrè. Ṣé o ti mú gbó ni? Wo àbẹ, ṣọ́ ara ẹ, ṣọ́ ara ẹ ni mo sọ fún ẹ yẹn. Ò ń bi èmi pé ṣé mi mọ̀ nípa case yẹn ni.
Madam, ẹ má bínú. Mi kì í láìkẹ́ máa bínú. Ṣé tẹ́ bá ti ń bínú tẹ́ ìsojú bá àyà mi máa ń já ni pé nǹkan máa ojú yìí máa ń tu mi, ẹjọ́ ẹ má bínú fọlọ́. Ṣé rí nǹkan tèmi sọ mi mọ̀ kó máa bí yín nù. Ní tèmi ń wò ni pé bóyá ẹ mọ̀ ń pa case yẹn bẹ́ẹ̀ ṣe eré ìsìn bọ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ ń pa iná, kò sí wàhálà. Ẹni tó ṣe case yẹn gan lágbára Ọlọ́run. Bí ajá bó lo 20 years láyé, mọ́tò ló máa padà pa gbẹ̀yìn àbí kán fi bọ̀gùn. Ẹni tó ṣe, Ọlọ́run máa bá wa mú. Àṣírí ẹ̀ máa tú láìpẹ́. Gbogbo secret tó fi pọ́n. Jésù.
Kí ni problem ẹ gangan ná? Kí ló dé ganan? Ó kàn máa ń la ẹnu ẹ̀ wá kàn máa jam talk ṣá. Kí ló dé tó bá tiẹ̀ sanwó ọ̀rọ̀ tó ń sọ, ṣebí wọ́n bá lè wọ́n máa ń gé kù.
Madam, ẹ kí ni mo ṣe fún yín tẹ́fọ̀ lù ń lù mí lápá báyìí? Kí ló tẹ sọ tẹ́fọ̀ lù ń lù mí olù àgbẹ̀dẹ lẹ́kọ̀ọ́ bá pápá yìí ti jẹ?
Èmi èmi sí ìwọ, èmi sí ìwọ.
Madam, ọ̀gá ni mo respect.
Ilá yẹn ga ju onírì ẹ̀ lọ o. Mo ń kí ẹ̀ lọ́tọ̀, ilá yẹn ga ju onírì ẹ̀ lọ.
Madam, bẹ́ẹ̀ ṣe mi ò like, mi ò dẹ̀ fẹ́ bínú sí yín o. Ọ̀gá ni mo respect because ọ̀gá náà gbéṣẹ́ fún mi, ọ̀dẹ̀ sọ pé ọ̀gá ló gbéṣẹ́ fún mi ẹjọ́. Kí ni mo tí ì ṣe é sì tẹ sọ apá mi table tennis tẹ́bẹ̀ nígbà báyìí?
Kò sí wàhálà, ikú omi báyìí òun ló máa ń pòmù ẹ̀. Máa jó lọ, mò ń wẹ̀ yẹn. Àwọn ọ̀rẹ́ wèrè tó kó jọ sínú ilé, sọ fún wọn kó paradà, else wo wàá rí mi wò bí ìran.
Iṣu paradà ó díyàn ni. Ó paradà kọ́, ó disappear ni. Ó dà pé yà ń jẹ yín. Ìjọ tẹ́ bá máa fún mi, tẹ́ bá fún mi lò máa fún mi lò lọ́rùn ni. Idiot.
Inú mi dùn pé o lè make ẹ. Fọkàn balẹ̀, fọkàn balẹ̀. Kò sí nǹkan tó máa ṣe ẹ́. Olórí Tiwalade ó wà pẹ̀lú wa ní station wa. So kò sí nǹkan tó máa ṣe fún ẹ. Mo fẹ́ kó ṣe nǹkan kan fún mi ni. Mo fẹ́ kó ṣe àwọn iṣẹ́ kan fún mi ni.
Ṣé kò kí n ṣe nǹkan tó máa pa mí lára sà?
Kò ṣe nǹkan tó máa pẹ́ lára. Mo rí wípé o máa ń wọnú estate wọn dáadáa. Tó máa ń wá olórí lọ, o dẹ̀ ń wọnú ilé, o dẹ̀ ń wọ yàrá olórí. Àbí?
Bẹ́ẹ̀ni.
Fẹ́ kó ṣe àwọn iṣẹ́ kan fún mi nínú estate yẹn. Gẹ́gẹ́ bí alámì. Kó bá mi máa ṣe àwọn iṣẹ́ kan. Má worry, màá fún ẹ láwọn irinṣẹ́ tó máa lò láti fi jẹ́ kí iṣẹ́ ẹ kó rọrùn tó ní mú wàhálà ọkàn dání. Tó bá dẹ̀ ṣe fún mi, tó ṣe dáadáa bí ṣe fẹ́, máa ṣe dáadáa. Fọkànbalẹ̀, àwọn nǹkan tó máa lò láti fi ṣiṣẹ́ yẹn,
Níwọ̀n ìgbà tẹ́ ti sọ pé kò ń ṣe nǹkan tó lè pa mí lára, màá sa ipá mi láti bá yín ṣe.
Ṣe ṣe.
Yes, sir.
Ṣe ṣe mí lè dání náà. Ìwọ ló ní. Má jàyà, ìbẹ̀rẹ̀ nìyẹn. Tó bá wá ṣe bí nǹkan tá a fẹ́ kó ṣe, wàá gbàjú yẹn lọ.
Ẹ ṣáà fi ń dá mi lójú pé kò ní sí ìpalára kankan fún mi.
Kò sí owó kankan, mo fi dá ẹ lójú.
Ó dà sà, màá máa retí pé.
Ṣe.
Jẹ̀lẹ́, báwo ni?
Chairman,
Báwo ni?
Mo wà okay, sir.
Gbogbo ẹ̀ ń dùn.
Àlàáfíà, sir.
Kí ló ṣẹlẹ̀ o lọ sí ṣọ́ọ̀pù olórí lẹ́dí ni?
Wọn fi kí ilẹ̀ fún mi kan tó jáde. Nǹkan tí mo dẹ̀ ṣe sọ pé kẹ́ jẹ́ kí n máa bá yín ṣe akọ̀wé nílé iṣẹ́ community tẹ̀ dá sílẹ̀ kí ẹni tó wà nílé ìwòsàn fi dé.
Ẹ kò ń ṣe wàhálà, but èmi mú wa particular pa ìwé ni. Ìwé mẹ́rin ló kà?
Mo ní OND mi, àmọ́ owó ni kò jẹ́ kí n sì padà fún HND mi, sir.
Àyẹn náà wà òkè, yẹn náà wà òkè. O ṣáà ní certificate.
Bẹ́ẹ̀ ni, sir.
Tó bá dọ̀la, wàá sọ ọ́fíìsì mi kò mú ìwé dání.
Okay, sir.
Tí bá ti wò tó tẹ́ mi lọ́rùn, ó lè bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la náà.
Ah, chairman, ẹ ṣé gan, sir.
Ẹ ṣùgbọ́n fi sọ́kàn pé wàá ṣẹnu mẹ́rin ni o, torí akọ̀wé wọ́n máa ń ṣẹnu mẹ́rin ni o. Tó ti yẹ.
Ẹnu mi mẹ́rẹ̀.
Gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ nílé iṣẹ́ à ń sọ síta o.
Ah, ẹnu mi.
Ẹnu ẹ bò.
Bẹ́ẹ̀ ni, sir.
Ẹnu ẹ bò.
Ah, chairman, ẹnu mi bò gan.
Ó bò dáadáa.
Bẹ́ẹ̀ ni, sir.
Kò sí wàhálà.
Àtẹnugbẹ ìgbà tá ò rí nǹkan jẹ. Olúwa tó sin tó sáìnù ọmọ tó set.
Bọ̀dá àbí.
Iṣẹ́ ló gbomi. Bọ̀dá àbí, ẹ̀yin odindi caretaker ilé ńlá táwọn èèyàn ńláńlá ń gbénú ẹ̀. Kí ló wáyé jẹ́ pé ẹ̀yin lẹ̀ ń fọṣọ fún ara yín? Yẹ kẹ́ gba alágbàfọ̀ ni.
Ẹ máa gbọ́ tó sìn. Mi ń fẹ́, ṣùgbọ́n ó ṣe àìlera ni. Ó wù mí kí n gbé fún àwọn alágbàfọ̀. Gbọ́ngbà tí ó ṣàgbára. Meanwhile, bẹ́ẹ̀ ṣe ń rí ìdí mi yẹn, mi ò rí bẹ́ẹ̀ ṣe ojú tẹ̀ fún mi ò tó bẹ́ẹ̀ o. Àwọn ilé tẹ́ rí tí a fi ń rent káàkiri yẹn, chairman ló máa ń gba tenant. Tèmi ni pé kí n kàn monitor lé so owó gan ò kí ń dọ́wọ́ mi. Chairman ló ń at agreement àti commission, chairman ló máa ń gba gbogbo ẹ̀.
Bọ̀dá àbí, ẹ̀ mo tiẹ̀ fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín. Ẹ mọ ilé ńlá kejì tí olórí Tiwaládé ń gbé yẹn? Ṣé chairman náà lọ níbẹ̀?
Ọ̀gá lónìí, ọ̀gá lónìí. Ọlọ́run ṣépè ilé kíkọ́ fún ọ̀gá látọ̀run ni. Tábàlẹ̀ ń kọ́lé bí ẹyẹ, kọ́lé bí ẹyẹ, ọ̀gá ni. Bọ̀ tó kàn jẹ́ pé ilé ti bẹ̀ yẹn gangan, tenant tó gba bẹ̀ yẹn, òun ò kí ń sí lára Àbújá gangan ni ló ń gbé.
Ẹ̀hẹ́n, mo sọ bẹ́ẹ̀ náà, abájọ tí ilé yẹn ṣe dá. Ṣé òṣìṣẹ́ ìjọba lẹni yẹn ni àbí contractor?
Ah, question ńlá ló béèrè yẹn. Sórí máa tó gba lé yẹn, Mr Jones, kọ́ ló ń fọ̀rùn kẹ́ wọn, torí mọ̀ fún wọn lé àwọn gan plan ọ̀run rẹ náà. Tó bá ń sọ pé criminal láyé, criminal ni wọn, contractor ni wọn. Ó wá jẹ́ pé wọ́n government náà ti ń gbaṣẹ́. Àwọn lára àwọn tá a máa ń sọ tí wọ́n ń lu ìjọba ìlú yìí ní jìbìtì nìyẹn. Tó bá ti lè gbaṣẹ́ báyìí, materials tó ń bára tó ń fẹ́ fi ṣiṣẹ́ yẹn, àwọn boys á bá kó wọn, á wá tọ́jú ẹ̀ sínú ọgbà yẹn. Bó ṣe ń ṣe nìyẹn. Time to time, mọ́tò ń wọlé jáde, wọ́n dẹ̀ kẹ́rù jáde rí, wọ́n wá ń dán pẹ̀lú. Tó bá dẹ̀ tuntun fẹ́ kẹ́rù jáde, ó ti get buyer nìyẹn.
Ṣé chief ò dẹ̀ mọ̀ pé wọ́n ń kóró àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn sínú ilé wọn ni? Ó lè ṣàkóbá fún wọn.
Chief wọn ìwà nǹkan ọgán fúnra àkóbá, wọ́n ti kóbá chief látọ̀run ni. Àwọn ráyè wàhálà, chief lẹ́mìí wàhálà gan. Wọ́n mọ̀, chief mọ̀, torí pé chief náà bí wọ́n ṣe wà yẹn, àwọn náà wàá rí pé ìṣọwọ́ lọ ìlú òyìnbó wọn náà gan. Ṣé ìlú òyìnbó náà ló yí sí bẹ́ẹ̀ yẹn ni? Wàá ti mọ̀ pé àwọn náà ní nǹkan kan tó wà dubious bákan. So bí accomplice in crime làwọn méjèèjì ṣe, criminal being assisted by a chief ni. So wá rí estate wa tá à ń gbé gangan, a lè pè ní estate for the criminals. Ah, criminal tó wà náà gbà yìí, bíbà ni àwọn onífàyàwọ́ tán wá ló wà, àwọn 419, àwọn gbájúẹ̀. Ká wá padà sórí ọ̀gá gangan tí wọ́n jẹ́ community chairman. Ah, tí a bá sùn lẹ́gbẹ̀ẹ́ chairman, Ọlọ́run jẹ́ kí nàìjíríà bá orí ni.
Well, ẹ̀yin mọ gbogbo wọn jèmi lọ́nà.
Mo mọ̀ wọ́n jù.
Yes, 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 yes. Ń bọ̀ o. Ah. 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 Àmọ́ kan lọ. How are you? Pẹ̀lẹ́ káàbọ̀. Bọ́ lọ́wọ́ ẹjọ́. Jókòó. Pẹ̀lẹ́. Ah.
Ẹ wo.
Àdúpẹ́. O ti bọ́ nù yẹn.
Ah, mi ìbọn bẹ́ẹ̀ pátápátá bẹ́ẹ̀ ṣe rò ó. Ọpẹ́lọpẹ́ ọmọ ọ̀rẹ́ mi tó jẹ́ lọ́ọ̀yà, ìyẹn ló dúró fún mi tán fi fi mí sílẹ̀.
Àáké ló tún dé. Èyí àtàárọ̀ tí mo ti dé láti ìlú òyìnbó ni mo ti ń pe IPO yẹn, kò gbé call mi.
Ẹ̀yin náà bá ti ti airport wá wò mí police station náà.
Ọ̀ má bínú, má bínú, pẹ̀lẹ́. Ṣùgbọ́n èmi náà ò gẹ̀ẹ́tì ara mi. Ìlú òyìnbó tèmi gan lọ kì í ṣe pé òun mi lọ. Mo lọ torí pé kí n lè lọ fáwọn ọmọ yẹn lówó ni.
Báwo ṣàlàáfíà náà wà?
Àlàáfíà náà wà. Àlàáfíà ni gbogbo wọn wà. Ṣùgbọ́n mi ò sọ kankan fún wọn.
Ẹ wo, ó dà bẹ́ẹ̀. Olórí Tiwaládé ni. Òun ló fìyà jẹ mí báyìí. Àmọ́ mo mọ̀ pé ẹlẹ́dàá mi máa fi tó ju ìyà tó fi jẹ mí yìí lọ, ó máa fi jẹ.
Àbí sọ fún mi, àbí ṣàlàyé fún mi, àbí sọ pé lọ́lé ẹ̀ lánàá. Gbogbo ẹ̀ ni àbí sọ fún mi, àbí sọ fún mi kó tiẹ̀ lọ́lé ẹ̀ lálẹ́ àná. Mi ò pé o, mi ò ránṣẹ́ sí o, torí mi ò ní jẹ́ kẹ́nìkan tó wá kó bí mi náà.
Ah, ó bẹ́tà.
Mi ò pé, mi ò ránṣẹ́ sí. Mọ̀ tó máa ṣe, wọlé lọ, domi sára kó wẹ̀, kára ẹ̀ wálẹ̀ kó wá jẹun. Ó gbọ́.
Ẹ wo, ẹ jẹ́ kí nǹkan tí ẹ̀ na ẹ̀yìn mi ná.
Ẹsẹ̀ ìyá pẹ̀lẹ́.
Chief, ẹ wò ṣí gan, mo dúpẹ́. Ṣé ọpẹ́lọpẹ́ yín ni tí ò bá jẹ́ yín ni àwọn ọlọ́pàá ẹ̀wọ̀n ní release mi. IPO yẹn ṣe ló sọ fún mi pé òun máa make sure pé mo dé Kirikiri tí ò bá jẹ́ ọpẹ́lọpẹ́ yín. Ah, ẹ ṣé, mo dúpẹ́ o.
Mi ò lè máa wò ẹ́ ràn kí ìyà máa jẹ́ náà ni.
Ah, Chief, inú òkùnkùn báyìí náà ni mo lè máa fẹ̀mí ìmoore hàn fún yín. Ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́. Ah, ṣe rí ìyàwó yín tí mi bá jẹ́ kí ilé ẹ̀ṣú báyìí tó bá mú mi, kò gbọ́dọ̀ rí wa o, ó máa bù wá jẹ ni.
Gbogbo obìnrin ni.
Ẹ ṣé gan.
Gbogbo obìnrin.
Ṣé àbí ká drive jáde lọ?
Ilé tí ìṣojú.
Sir, nọ́mbà àti address security tó ṣiṣẹ́ nílé yẹn ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, òun lélẹ̀ sir. Nítorí pé ìgbà tí mo ṣèwádìí mi, wọ́n jẹ́ kó yé mi pé wọ́n ti sack ẹ̀, pé kò sí ńbẹ̀ mọ́. Èmi náà dẹ̀ rí bẹ́ẹ̀.
Wow. Tósìn,
Sir.
ìwọ gan ti di ọlọ́pàá báyìí. Bẹ́ẹ̀ni, tí ó lè tó ṣe, ó máa tàn mọ́lẹ̀ sí ìwádìí mi gan-an ni. Ah, ó ní orúkọ security tó ń ṣe lé chief lélẹ̀.
Yes, sir.
Àdúgbò bí tó ń gbèrè.
Bẹ́ẹ̀ni, sir.
Phone number lélẹ̀. Ah, Tósìn ṣe gan ni.
You're welcome, sir.
Wọ́n dẹ̀ ní kò ṣiṣẹ́ ń bẹ̀ yẹn mọ́.
Èmi gangan rí dájú pé kò ṣiṣẹ́ ńbẹ̀ mọ́.
Okay. Ó ṣe gan.
Yes, sir. Yes, sir.
No, no, ò lè lọ, ò lè lọ.
Eléyìí pọ̀ o.
Mm-mm. Ó deserve ẹni. Tó bá tún ṣe dáadáa bá ṣe fẹ́ sẹ́, wàá gbà jù lọ.
Fún eléyìí sir, màá rí dájú pé gbogbo nǹkan tẹ́ bá tún nílò gẹ́gẹ́ bí ìwádìí, màá ṣe fún yín sir.
Ó ṣe gan.
Yes, sir.
Ó ṣe.
Ẹ ṣé gan sir.
Yeah, take care.
Ṣé ń gbọ́ mi? Èmi á jáwọ́ lọ́rọ̀ yín o. Màá jáwọ́. Gẹ́lẹ́tẹ̀ ti sẹ́ẹ̀lì dé, ìjàlẹ̀ tún bẹ̀rẹ̀ sí í yà. Kí ló dé gan? Olórí.
Tó ń bá tiẹ̀ ń ṣe bí ọmọdé, ṣé kò yẹ kẹ́ ẹ̀ ń ṣe bí àgbàlagbà? Ó ṣe kò ṣe, ẹ ṣáà gbọ́ ọdún mélòó kan lọ́wọ́ ẹ̀. Ó ga o. Wo, ṣé ń gbọ́ mi? Àwọn orogún méjì wọn ò já tó yín, wọn ò já tó yín. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín o. Tẹ́ ẹ bá lọ jáwọ́ nù wípé à ń búra ẹni, à ń ṣèjà lójoojúmọ́, ẹ wò ó, màá dá yín padà síbi tẹ́ ti ń bọ̀ o. Màá jẹ́ kí IPO ṣe fẹ́ inú ẹ̀, ọwọ́ ìjọba á dẹ̀ tó yín. Ẹ má pẹ́ gbọ́. Kó fúnra rẹ̀ wá ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ gangan. Àní kó ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ gangan, agbára òfin á dẹ̀ mú yín. Tá à ń sọ nìyẹn, ẹ fara yín mọ́ra, ẹ yọ̀ síra yín lọ́rùn, ẹ dì mọ́ra yín, ẹ wà mọ́ra yín, ẹ fà mọ́ra yín. Ẹ lo IPO, èmi ni chief. Rárá, àwọn àlá tí mò ń lá yẹn ti ń dòótọ́ bọ̀, ṣùgbọ́n mo ti rókòdó ọ̀rọ̀ báyìí. Àwọn ẹni tí mo sọ pé ó dà nǹkan fẹ́ padà sọ́dọ̀ yín.
Ènìyàn mà ṣòro finú tán. Ẹ́ ta ló lè mọ̀ pé àwọn ọlọ́pàá oníjíìpù yẹn? Lóòótọ́ a lè mọ aláǹgbá tí inú ń run. Bá mi na ọmọ mi kò dénú ọlọ́mọ. Àjàlá tá ń nà ẹ́. Ẹ̀yin kọ́? Ìka tó ṣẹ̀ báyìí ó ti di gígé.
Mi ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ ṣẹ̀wọ̀n, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Ìwọ ìjọsìn tí mo sọ pé mo rí jíìpù yìí rí, ó ń bínú àbó bínú, ó ń bínú. Àṣekànnú àwọn mọ́tò tèmi rà fún ẹ ló láyàláyà tó lọ gbé fún lover boy tó ń ṣáàjì bátìrì ẹ lẹ́yìn mi.
Chief, ẹ ṣáà dáríjì mi, ẹ dáríjì mi, ẹ má jẹ́ kó rán mi lọ sẹ́wọ̀n, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, mo promise yín.
Ó lè ṣe bẹ́ẹ̀ mọ́, lover boy ò sí lẹ́wọ̀n, kò sí lover boy lẹ́wọ̀n. Àṣé o tiẹ̀ mẹ́ni tó ní jeep, ó wá ń purọ́ pé olórí ló ń wá wá, ó ń ṣe èèyàn, ó kì í ṣe èèyàn o.
Ẹ wò Chief, màá jẹ́wọ́, èmi àtolórí jọ ń fẹ́ ni.
Ok,
Àmọ́ èmi ló kọ́kọ́ rí pàtí olórí wa ń dùn mọ́ mi lọ́wọ́.
ìyẹn ló ṣe pọ́nmọ́ lọ́mọ.
Mi kò mọ̀ pa mi mọ̀ pa kú ẹ̀. Ẹ ṣàmọ̀ pé mi ò lè dẹ́dí ẹ pàdé bí tí màá ti yí gédé lọ́rùn. Èmi kò jí.
Mi ò gbọ́rọ̀ eléyìí ṣá, ó yà mí lẹ́nu o. Ó gbé mọ́tò tèmi fi ogún ojú mi rà, ó gbé fún àlè, ó wá ń gbọ́ ẹ mọ́lẹ̀ nínú yàrá mi, nínú yàrá mi. Sọ fún mi náà, báwo ni nǹkan ọkùnrin ẹ ṣe rí tó fi sọ ìtìjú nù? Sọ fún mi.
Chief, èṣù ni, mo gbà pé èṣù yá mi lónìí, èṣù yá mi lónìí. Àmọ́ ejò, ẹ wo kábíyèsí ti bá olórí dá sí tiẹ̀, ẹ̀yin náà ẹ bá mi bá olùwádìí sọ̀rọ̀, ẹ bá IPO sọ̀rọ̀.
Ṣé nǹkan tó ń sọ sí ni pé ká da gbogbo ọ̀ràn yẹn ká dà lé olórí lórí, àbí?
Chief, ẹ̀yin náà ṣàmọ̀ pé olórí jù mí lọ. Ó ti jayé jù mí lọ, ẹ má jẹ́ kí èmi wá ibi kò wù lórí, ẹ jẹ́ kó wù lọ sẹ́wọ̀n.
Ẹ wo bí màmá Ọkọlá tẹ̀lé wọn kẹjọ lọ wẹ́n tó pa.
Yẹ Chief, ẹ torí Ọlọ́run, ẹ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kí ló dé? Kéèsì yẹn ti kọjá abẹ́ yẹn, ó ti rìn jìnnà ju yẹn lọ.
Àwọn ọ̀daràn.
Kéèsì yẹn ti rìn, ká ní àtìbẹ̀rẹ̀ ló ti jẹ́wọ́ fún mi ni ìgbà tí wọ́n gbọ́n ti máa dá sí. Sórí àwọn ẹbí oníjíìpù wọ́n ti ń dúnkokò mọ́ àwọn ọlọ́pàá. Jẹ́ kí n sòótọ́ fún ẹ o, ọlọ́pàá mẹ́ta ló wà ní living room tán wá mú ẹ o, kó tó di pé mo wá bá ibi tó sá pamọ́ sí yìí o.
Yẹ mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn.
Ọlọ́pàá mẹ́ta ló wà ń bẹ̀ o.
Chief, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, etí ẹ̀wọ̀n tó ọmọ tí mo bí fún yín.
Ẹ má jẹ́ lọ sẹ́wọ̀n. Ẹjọ́ yìí ó
Èmi á tọ́jú ọmọ, èmi á tọ́jú ọmọ fúnra ara mi. Ó ṣe jàre, ó ṣe o, èmi nìyẹn o.
Àpapọ̀ náà kí ló ń sọ? Àti mo rí pé àárín ìyàwó yín àti olórí wọ̀, àṣé àlè tó gbé jìfà àwọn méjì náà fẹ́.
Ṣòro tó tiẹ̀ wá burú ń bẹ̀ sáyẹn, olùwádìí ni wọ́n máa fi ojú balẹ̀ ẹjọ́ báyìí.
Ẹ̀mí àwa ọkùnrin ọwọ́ obìnrin ló wà o. So lọ́wọ́ kan báyìí, ẹjọ́ ọkùnrin máa dá fún wọn.
Àmú tí ẹ ń bá wọn bẹ̀bẹ̀, mo ń bá wọn bẹ̀bẹ̀ kán máa lọ ṣe yẹn. Ẹ̀wọ̀n sàn ju ikú lọ.
Ẹ̀yin dá ni o, ẹ dá gan ni o, kálẹ̀ mi ni mi ò lè bá ìyàwó kankan bẹ̀bẹ̀. Ìyàwó alágbèrè lọ́tọ́ tó ṣe ò dá ni. Ẹ lè bẹ̀bẹ̀ rẹ̀ o láìláì.
Chairman, mi ò gbúrò Benedict. Àbọ̀jà tí mo kó fún ẹ tí ó ti jábọ̀ fún ẹ ni.
Ẹ wo, wọ́n ti arrest Benedict. Bẹ́ẹ̀ni, láàárín ìgbà tí wàhálà ìṣẹ̀lẹ̀, táwọn ọmọ ìyá wọn tó ti arrest nínú estate, wọ́n lé mẹ́rin.
Yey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 e. Ah. Àfìgbà tí ìyá Ọ̀kànlá àti olórí Tiwalade wọ́n kàn fi tí wọ́n fi kó bá gbogbo àwọn ará estate yìí, àwọn ẹni tó ń ṣe business wọn jẹ́jẹ́.
Àbí?
Bàbá ìbejì oníjìpù yẹn, òun ló kó wa sí tàbí ọmọ ọjọ́ 8 báyìí.
Ẹ wo, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè, kọ́nà má jẹ́ àbá wọn kúkọ̀ ọ̀wọ̀ ni o.
Ah, dùgbẹ̀dùgbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè. A ní kúkú ọ̀wọ̀wọ̀. Ó ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan ni. Ó ṣé, mo dúpẹ́ o. Ah, dùgbẹ̀dùgbẹ̀ tó mì.
Chief,
How are you, IPO?
ọkàlẹ́.
Ọjà Roma ṣalẹ̀. Sit down. Jókòó.
Ọ̀rọ̀ mi ò gba jókòó lálẹ́.
Kí ló dé?
Chief,
Eh?
you are under arrest for the death of Kehinde Bamigbade.
Are you alright? Are you stupid? Mo rò pé ìwádìí tó ń ṣe lórí gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó ti yí ẹ lọ́pọ̀lọpọ̀, jẹ́ kó mọ nǹkan tó ń sọmọ. Do you know me? A chief? High chief as that?
Chief,
Go and report yourself to your DPO.
bóyá nítorí pé ó pẹ́ kẹ́ tó dé láti ibi tí ẹ travel lọ, kò jẹ́ kẹ́ mọ̀ pé ọ̀rẹ́ yín DPO ó wà látìmọ́lé báyìí. Ó ń kà bòròbòrò bí ẹyẹ ìbákà. You are under arrest.
Why? What for? When?
Ẹ pa Kẹ́hìndé Bámigbádé nítorí pé ó ń bá ìyàwó yín ní àjọṣepọ̀.
Are you alright? IPO, do you know who you are talking to? Do you know who I am? High chief? You are talking to high chief? Ah!
Ẹ jókòó padà. Jókòó! Jẹ́ kí n sọ fún yín, tí ẹ bá mi ọwọ́ àbí ẹ mi ara lọ́nà tó mú ìfurasí dání fún mi, màá dáhùn lára yín o. Chief, ẹ gbìyànjú gan. Ah, ẹ gbìyànjú, ọ̀daràn gidi ni yín. Àmọ́ kíní kò yé yín pé kò sí bí ọ̀daràn bá yẹ ṣe tó, bó bá ṣe gbọ́n tó, ó máa ń fi àwọn nǹkan kan lẹ̀ tó máa ń jẹ́ clue fún irú àwa ọlọ́pàá, àwa ọ̀tẹlẹ̀múyẹ́. Wọ́n ṣe ń pe àwa ní ọlọ́pàá, wọ́n ṣe ń pe ẹ̀yin ní ọ̀daràn. Nítorí pé Kẹ́hìndé Bámigbádé ó ń bá ìyàwó yín ṣe wọléwọ̀de, ó tún ń bá olórí tí wàá náà ṣe wọléwọ̀de. Ẹ̀dẹ̀ mú, ẹ̀dẹ̀ pa,
IPO.
ẹ lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ọ̀rẹ́ yín DPO, torí pé ẹ wà ní iṣẹ́ òkùnkùn, ẹ̀ ń gbé egbògi olóró, ẹ̀ ń rán àwọn nǹkan máa bá yín ṣe. Ohun tẹ́ fi lẹ̀ pọ̀ nìyẹn. Ọjọ́ tí mo ti rí káàdì ọ̀gá mi níwájú lẹ́yìn lára ti fún mi, mo tẹra mọ́ wádìí mi dáadáa.
Ó jẹ́ kí n mọ̀ wípé ọgbọ́n lẹ dá, irọ́ lẹ pa pẹ́ rìnrìn àjò, torí pé ẹ ní ẹni tó máa gún yín lọ́wọ́, tó máa ràn yín lẹ́rù. Ẹ mú owó, ẹ fi lu ọmọkùnrin yẹn pa. Ẹ wá dọ́gbọ́n, ẹ yọ gbogbo nǹkan tó lè jẹ́ gẹ́gẹ́ bí evidence fáwa, tá lè fi tètè ṣe iṣẹ́ wa kíákíá. Ẹ yọ ọgbọ́n ẹ kúrò lára ọkọ̀. Ẹ ṣe títẹ̀ tún yọ VIN number ọkọ̀. Ẹ gbìyànjú gan-an. Ẹ wá mú àwọn nǹkan yẹn, ẹ wá ra ń jùlẹ̀ kó fi dàbí pé bóyá ìyàwó yín àbí olórí ló ṣekú pa Kẹ́hìndé. Ah, ẹ gbìyànjú, ẹ gbìyànjú gan o. Mo tún lù í lọ́gùn ẹnugan, ẹ gbìyànjú gan. Àmọ́ kò sí bẹ́ẹ̀ ṣe lè sáré tó, iwájú la máa bá Olódùmarè. Aṣọ yẹ kí ẹ pa ṣá.
IPO, my brother, my brother, pocket your gun.
Ṣé má sọ̀rọ̀?
Tó bá jẹ́wọ́ náà, ò lè gbà, ò lè gbà, my brother, ò lè gbà. Ká bẹ́lẹ̀ jayán kan kó máa gun rí ìyàwó ẹ.
Ṣé ikú ló yẹ tó tọ́ sí? Ṣé ikú ló yẹ kó tọ́ sí? Ṣé ikú ló yẹ kó tọ́ sí? Ẹ̀yin náà láwọn tó fẹ́ràn yín, tẹ́ ẹ fẹ́ràn. Ojoojúmọ́ tẹ̀ ń jáde náà ń rò pé bàbá máa padà wọlé, àwọn máa gbóhùn ẹni táwọn fẹ́ràn. Òun náà ní titi ẹ̀ náà. Àbúrò pé kò ní ni. Nígbà tẹ́ wá dẹ̀mí ẹ̀ légbodò ń sìn nítorí obìnrin, ẹ bẹ́ẹ̀ kẹ́ jùlẹ̀ kó máa lọ ni. Bọ̀ ẹ fi ọwọ́ agbára, torí pé ẹ mọ̀ọ́yàn, torí pé ẹ mọ̀ọ́yàn, ẹ gbajúmọ̀, ẹ lè ṣe ohun tó bá wù yín kẹ́ ẹ lọ. Àṣegbé kan ò sí. Gbogbo tí wọ́n bá ṣe láyé, àṣepamọ́ ni. Cuff yourself. Cuff it. Cuff yourself. Yeah. Ẹ dè mọ́ra yín lọ́wọ́. Ẹ kílípẹ̀ bẹ́ẹ̀. Yeah.
Ayé àkàmàrà.
Kí ló tẹ̀ ṣe bí kíní? Ẹ kọ́ gbọ́ máa kí ló tẹ̀ tó ṣe bàlàbàlà báyìí?
Ayé tótó.
Dédé. Dédé.
Ó ta fà sókè òyìnbó borí. Adánilóró fagbára kún ni. Àgbà tó rò fọ ìka ọmọ rẹ̀ á jẹ́ ń bẹ̀. Ṣé bóun tó bá gbìn ló máa ká? Ẹ wá ṣayé bí àwa yìí lọ. Ẹ wá ń ṣayé báṣubàṣu. Àkọ́dá oró kò dàbí àdágbẹ̀yìn. Ohun tó bá gbìn ṣóhun ló máa ká. La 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 eh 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 la la la.